Movie Network ló ṣe léyìí.
Paul House.
Ọgbọ́n ló gbà ó, ilé ayé táwa yóò, ọgbọ́n ló gbà ó. Ọ̀rọ̀ kí tóbi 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 káfọ́ bẹ́ẹ̀ là ó. Tọrọ bá rú ní lójú táwọn àgbà lọ káfọ́ gbọ́n là ó. Torí àlámàgàn aláọ̀dẹ túgọ̀, àlámàgàn aláọ̀dẹ túgọ̀, àlámàgàn aláọ̀dẹ túgọ̀. Lọ tọrọ bá rú ní lójú, ọ̀rẹ́ gbàdúrà tí o tọrọ bá rú ní lójú. Mo ní kó tán àgbàlá o, tán àgbàlá, tán àgbàlá. Ọgbọ́n ló gba ọgbọ́n ni, sùúrù ló gbà sùúrù ni. Ọ̀rọ̀ ṣùnùkù, ojú ṣùnùkù la fi ń bò ó. Tẹ́mi bá ṣe bí ọdẹ, ìwọ náà ṣe bí ẹ. Mo ní àlá o, àlá torí àlá má gàn o, àlá ọ̀dẹ tún gàn o, àlá má gàn o, àlá ọ̀dẹ tún gàn o, àlá má gàn o, àlá ọ̀dẹ tún gàn o, àlá má gàn o, àlá ọ̀dẹ tún gàn o. This fresh ló ṣe lé, this fresh movie mo fẹ́ tán. Àwọn ọlọ́gbélé ìwọlé, eré yìí tún ta lẹ́nu kan. Freezy baby, freezy baby. Money, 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 alamago, alamago, yeah, alamatu, yeah, yeah, alamago. Dreams come true, but we gotta be careful. But
Ẹ káàbọ̀ sà. Yes, sir. Ẹ káàbọ̀ sà. Ẹ káàbọ̀ sà.
Adigun.
Sà.
Báwo ni?
Adúpẹ́ sà, ẹ káàtàárọ̀ sà.
Ṣé dáadáa la bá lé?
Ha ẹ sà, ilé ẹ wò ó.
Kí ló dé tó mi lókè tó mi lórí rẹ̀?
Ilé tẹ béèrè lọ́wọ́ mi ni sà. Ẹ sà, ilé ò fara rárá sà. Ilé ń gbóná ritiriti ni sà. Ṣẹ́rí kò pẹ́ tẹ lọ lẹ́ẹ̀kan yẹn, ó ní madam pẹ̀lú àwọn ọmọ mi yín tí wọ́n ti bẹ̀rẹ̀ wàhálà nínú ilé. Tẹ́yìn kan bá fetílẹ̀ dáadáa, ẹ máa gbọ́ bí wọ́n ṣe ń pariwo sà.
Omi ń pe mọ́mì mi àti ìyàwó mi wọ́n ń jà.
Gan ni sa o, kì í ṣèjà díẹ̀ o. Kódà pẹ̀lú tí èmi ń fi etí mi gbọ́ látìgbà tó ti bẹ̀rẹ̀ ìjà yẹn, ìjà tó ń lọ láàrin àwọn méjèèjì ó ju ti Anthony Joshua pẹ̀lú Andy Bush lọ. Èmi ò sá mi ò mọ tó fàjà láàrin wọn. Ìfà tó bá farabalẹ̀ báyìí, ẹ tún máa gbá ọ tún ariwo tún pọ̀. Yes, sir. Ẹ ṣe sùúrù ọ̀gá, ẹ̀yin náà ẹ rọra ẹ ṣe. Bí kí ni gbogbo ilé ìbá, kí ló ń ṣẹlẹ̀ ní ilé? Ọ̀gá, ẹ ní sùúrù o.
What's going on here? Kí ló ṣẹlẹ̀ níbẹ̀? Ẹ ń jẹun. Mo mọ nǹkan tí mo gbọ́. Ọ̀tọ̀ nìkan tí mo gbọ́, ọ̀tọ̀ nìkan tí mo rí náà.
À ń jẹun. Ó lè pa ìjẹun, ó tẹ̀ sọ pé kú ilé. No, ẹ lè yà mí wèrè, mo mọ nǹkan tí mo gbọ́. Mo mọ nǹkan tí mo gbọ́. Ọkọ mi, àlàáfíà la ọba. Àlàáfíà tó fi lé sí náà ló ti padà wá bá wa bí màmá. Ń jẹun ni, òun náà wọnú ilé kó kí nìkú wá bá wa.
Ah. No now. No, you guys can't be doing this.
Ìyá wa jọ wá.
Come on, join us.
Wàá gbà, wàá gbà.
Wọ́n fi èmi kan fi ní ẹ̀dán ọ̀run fojú ẹ̀fọn. Máa fi ní ẹ̀dán ọ̀run bá fojú ẹ̀rí mẹ́tàlá ẹ̀yìn lè. Wàá gbà ẹ̀yìn pè é. Wàá gbà wọ́n kí n Lẹ́kí nínú ẹ̀gbọ́n olójú ẹ̀rọ mi.
Baby, ṣe kì í máa pàrọ̀ fún ẹ. Honestly, today is my happiest day here.
Really?
Honestly speaking. Ṣòrí tí yóò bá dókú bàbá ẹ lómi wàá máa sọ pé kú bàbá ẹ ló tóbi jù. Ah! Èyí ni mo wà pé iṣẹ́ ju iṣẹ́ lọ. Honestly, you are the best in bed.
Ó káre. Ṣé wọn náà ti rí pé iná ni iye ọdẹ, ẹ̀jẹ̀ ni iye oògùn? Téèyàn kan ò bá dóko bàbá ẹlòmíì rí ló máa ń lóko bàbá òun ló tóbi jù.
Bẹ́ẹ̀ ni mo ṣe sọ bẹ́ẹ̀.
Nígbà tí mò ń sọ fún ẹ, ò ń sọ fún mi pé irọ́ ni. Thank God pé òun náà ti fojú ara ẹ̀ rí, ó ti débò rẹ̀ tí mo bó ṣe rí.
Jọ torí Ọlọ́run, báwo ló ṣe ń ṣe gan-an?
You're funny. Kò máa sí magic kankan bì kan. It's just a gift from God.
Oh my God. That's okay, that's okay. Ẹ ṣé gan. Thank you so much.
No problem. Àbí ká.
Ah, má ṣe bẹ́ẹ̀. Mo lọ, mo níbi tí mo lọ jẹ́ ní tí máa lọ sí àgbà ìṣe.
Ẹ̀hẹ́, kí ló ṣẹlẹ̀?
Ẹ gbàgbé báàgì yìí sínú mọ́tò ni mo ní kí n gbé wá fún yín mà.
Ọ̀dẹ̀ ni ẹ́, mo gbàgbé báàgì sínú mọ́tò. O ò dẹ̀ lè jẹ́ kálejò mi lọ kó tó wọlé wá. Àpòkó.
Jọ kí nìkan tó rí? Kí ló rí ta ṣe?
Ah, mi ò rí nǹkan kan sà.
Better. Á better kó má rí nǹkan kan.
Ọlọ́run yọ ẹ́ o.
Torí tó bá rí nǹkan.
Honestly, wàá di mi ká fún ayérayé.
Iṣẹ́ ẹ̀tẹ̀ ti tán mi lóòní nìyẹn. Mú fún mi jọ.
Yes, ma.
Bẹ́ẹ̀ bá jílẹ̀.
Àpòkó.
Iṣẹ́ tó ṣe yẹn lágbára Ọlọ́run á fi lọ́mọ lọ́wọ́.
Ìyẹn ti certain now. Ó máa fi lọ́mọ lọ́wọ́ náà ni, kò ní choice.
Baby, jẹ́ kí n tètè máa lọ, right?
No problem.
Máa pè é lọ́la.
I'll give you a call.
All right then. Take care.
Okay, take care.
All right.
Yeah. Oh my God. Onírà, ó fẹ́ wá ṣe gbé bọ̀.
Bọ́lá ti tó, ó ga ọ, ara mi ò rí ní o. Ká wá ní omi ká tún máa fi tọ́ ṣọwọ́ látàárọ̀ kí o má ti jẹun. Ẹ́ ǹjẹ́ lágbára o. Bọ́lá ti tó wà lọ sóúnjẹ fún mi.
Màmá, ẹ pè mí. Ẹ but màmá, kí ló dé tó kí ló máa ń ṣe yín náà? Kí ló dé tẹ́ ẹ̀ mójú tẹ́ ẹ̀ mọ́ra? Ẹ kàn ń pariwo Bọ́lá ti tó, Bọ́lá ti tó. Ẹ má má pè mí pa o. Ẹ má pè mí pa o. Ẹ jọ torí ẹbí mọ tí àwọn tẹ́ ẹ pè lánàá wọ́n ti kú o.
Lẹ́nu náà kí má ti jẹun látàárọ̀, ṣé wà ló bẹ̀rẹ̀ pé òru yìí?
Ebi ń pa yín àbí kí lẹ ní kí ni mo gbọ́ yìí? Màmá, mo rò pé àkàtọ̀ mọ́nàmọ́ná. Bẹ́ẹ̀ ni ló ń pa mọ́nàmọ́ná kú o. Sit down there, ẹ jókòó síbẹ̀ kẹ máa lébi ń pa yín. Ẹ má wọ kíchìn lọ kẹ lọ bu gàrí sómi kẹ ẹ mú. Ìjẹ̀bú kúkú ni yín. Á jẹ́ pé padà sílé nìyẹn. Jókòó síbẹ̀ kẹ máa lébi ń pa yín má lọ kà sí.
Ìwọ ọmọ yìí. Ǹjẹ́ o ti ẹ̀ rántí pé ìyá ọkọ ẹ̀ ló ń bá sọ̀rọ̀? Kémi lọ mu gàrí.
Ó má lágbára o. Abẹ́rẹ́ àjífà tó ń pẹ̀lẹ́ làkọ́lá wọlé. Ẹ wo màmá, kò sáyé ọ̀rọ̀ fẹ́mi àti yín lénìí. Tí ebi bá máa fi pa yín kú, ẹ wọ kíchìn ẹ lọ wá nǹkan tó yẹ kẹ́ jẹ.
Kò burú. Iṣu ẹni ló ń fi ọwọ́ ẹni wépo.
Mama, mama, ah, kí ni ní? Mama, ah, mo gbọ́ yín bẹ̀rẹ̀ tún jẹun lọ.
Kí ló ṣẹlẹ̀?
Ah, Màmá, nǹkan tó tó ilẹ̀ fi mu gàrí.
Àbúrò mi ní lọ mu gàrí, ló mu gàrí.
Tí bá tiẹ̀ ní kí ẹ wá mu gàrí, ẹ wá gbé nǹkan tó tó ìsíwájú. Mo bá yín bẹ́ẹ̀ tí mu gàrí lọ. Ṣe rí ṣe o. Wá sọ ní lẹ́nu níyà yìí o. Ẹ́ bẹ́ẹ̀ sì ń jẹun lélẹ́yìí. Nǹkan tẹ́ ẹ̀ ṣe lè rówó tọ́mọ nìyẹn. Bí bàbá ń jẹun báyìí, kódà kò lè láṣọ lára. Ṣé ẹni ọlọ́kùnrin mi tó ń ṣiṣẹ́ lójú méjèèjì? Mi ìgbérù nǹkan báyìí síwájú ẹ̀ kó fi mu gàrí rí, kó fi pánú gan. Kúlíkúlí wà ń bẹ̀, ẹ fi mu gàrí o. Ẹ̀pà wà ń bẹ̀, ẹ mú o. Káfíà wá sọ pé ìjẹ gbogbo yẹn, ẹja ṣáwá wà ń bẹ̀, ẹ fi mu gàrí o.
Nínú ilé ọmọ tèmi.
Abẹ́ ẹ̀rọ lọ́hùn ká tó wí ká tó fọ̀ nínú ilé ọmọ mi, nínú ilé ọmọ mi. Ọmọ náà kẹ̀rẹ́kẹ̀rẹ́ lówó fi tán, ọpẹ́ ló tà wá yìí lára ẹ̀.
Ó palẹ̀ mọ́ oúnjẹ wájú mi.
Rárá, mo fẹ́ bá yín kìpẹ̀ ni. Ṣe rí fún nǹkan tẹ́ ṣe ìdájọ́ mi rèé. Fún odindi ọ̀sẹ̀ kan, ẹ ní fi ẹnu kún oúnjẹ. Ṣe sọ pé ìjẹ òṣì wà lára yín ní jẹkújẹ òṣì.
Ẹ dẹ̀ kúnlẹ̀ dáadáa mọ́ mi. Má tún jẹ́ kí ó bínú náà.
Kí ló ṣẹlẹ̀ níbẹ̀? What's the meaning of this?
Meaning of what?
Mami, first and first, kí lẹ ṣe lórí ìkúnlẹ̀?
Àwọn mọ́mì ni wọ́n pàṣẹ.
Ah, àwọn olórí burúkú mọ́mí máa ń ṣàǹfààní wo ló ń pàṣẹ?
Ìwọ àti yẹ̀ lórí burúkú máa ṣàǹfààní.
Ah, kò dé ní dá fún ẹ, kò ní yẹ. Ó yá, ẹ dìde, ẹ tẹ̀ kọ́kọ́ dìde náà, ẹ dìde náà. Kí ni wọ́n ń ṣe náà? Ṣé wọ́n alright? Mọ́mí, ẹ jókòó. Ṣé wọ́n okay? Àwọn onídìí mọ́mí, ẹ lọ jókòó jọ. Kí ló ṣẹlẹ̀ nígbà yẹn náà? Wọ́n ti tó. Wà á lẹ́nu ìwé ọmọ ọgbẹ́ni tó ní wẹ́ni kò lè mọ yẹ ni. Ìwọ sọ fún màmá tèmi kó máa kúnlẹ̀ kó máa wọ́n gbọ́ rádaràdà tí wọ́n ṣe.
Bẹ́ẹ̀ sọ̀rọ̀ náà ń jẹ́ Kẹ́mi níyà olórí burúkú ìyá rádaràda.
Àmì.
Ọ̀dẹ̀.
Ṣé o mọ̀ kó stupid gan?
Ìwọ fún rẹ stupid.
Tẹ́ dúró náà, dúró náà. Wá, kí ni nǹkan tí kí ló ń gbénú ẹ̀? Àti ìwọ náà, ìwọ ọ̀dẹ̀.
Hey gentleman, o dey take it easy. Ṣé bọ́kùnrin ní ẹ?
Bàbá, shut up!
Kò sí nǹkan tójú òrìrì náà, farabalẹ̀.
Kò ní dá fẹ́ni tó fi sọ.
Kò ní dá fún wọn náà.
Kò ní dá fún wọn, Ìwọ lórí burúkú ayé, ìwọ wá sínú ilé obìnrin tó yẹ pé ó ní ọkọ lé, ó wá sí ilé ọkọ ẹ, matrimonial house ẹ, ó tẹ̀ bẹ̀rù pé o lè tẹ́ má kò wọ́n lẹ̀ kó kú dànù.
Kò ní dá fún ẹ, kò ní yẹ.
Baby, mo mọ nǹkan tí mo lè ṣe, ojú ẹ ni mò ń tì o. Ojú ẹ ni mo ń tì, mo mọ nǹkan tí mo lè ṣe o. Ojú ẹ ni mò ń tì, yes. Mo mọ nǹkan tí mo lè ṣe.
Ẹ máa wo àwọn olórí burúkú aláìlójútì. No, obviously ayé ṣe é, ayé ṣe òde tún lóògùn ẹ̀jẹ̀. Do I blame you? Do I blame you? Tí o máa ń ṣe eléyìí náà, tí o máa ń ṣe ìtàkùn tó so márùkù tó kọ́ gbẹ́ba nuisance, wa gbọ́kùnrin wálé. No, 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 in fact.
Ṣé wọ́n ní tìjú? Aláìní tìjú ọkùnrin ọ̀dẹ̀ dídìrín.
Wo babe, ó dà pé àwọn people fẹ́ máa fún alẹ́ di.
Exactly.
A lè wà convenient ní bíbá yàbí.
Honestly.
Let's go inside.
Ah.
Come on.
Inside where? Inside where? Are you okay? Inside where? Where?
Let's go inside.
Máa tún lọ wà máa gbọ́ tó ọ̀nà.
Mami, ṣe gbọ́?
Yes.
Ṣe gbọ́?
Don't mind it.
Mommy. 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 Is this?
Wá bí, wá bí, wá bí, wá bí, irun tó wà léyìí lé. Ó gba sùúrù, sùúrù ni o, sùúrù ni, sùúrù ló máa ní. O máa lọ wá sùúrù yẹn ni tó bá ní rí, o máa wá níbikíbi tó bá wà ní.
Sùúrù pé ẹ máa sọ pé ṣé àgbẹ̀.
Wọ́ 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 ayé kọ́ wọ́ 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 ayé ò ṣe o. Bó ṣe wà yẹn, wo ọ̀rọ̀ tó wà lẹ̀, ó dàbí ọ̀rọ̀ ọlọ́pàá tó lé eégún wọnú ilé àfáà ni. Eégún wá wọlé àfáà tán, ó bá wọnú yàrá ẹlẹ́hàá lọ, ó lọ sápamọ́ síbẹ̀, kò bọ́ta. Ọlọ́pàá rẹ̀ kò kú ọ̀bẹ. Ẹ ó bá ṣe sùúrù ni, ṣé ó ní pé sùúrù lọ́wọ́ wọ́n gbà.
Màmí, ẹ̀ wọ́
Wá jókòó báyìí. Ṣé mo máa sọ̀rọ̀ fún ẹtì ni? Ṣé mo máa sọ̀kọ́ fún ẹtì òní gbọ́ yìí? Jókòó báyìí. Jókòó, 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 kó ṣáà máa wò sí i.
Bọ́lá ti tó mọ́mí. Ṣe rí pọ́n make sound? Ṣe rí pọ́n make sound?
Oh, Jesus.
Má bínú sí mi, má bínú sí mi. Ọmọdé ló ń ṣe mí. Èmi mi ò lè wà ní right senses mi kì í ṣe orú nǹkan báyẹn. Sọ̀rọ̀ mi yẹ. Ó yẹ kí wọ́n náà mọ̀ pé ọmọdé ò ní mẹ́ẹ̀kọ́ jẹ títí kó máa rà lọ́wọ́. Jọ̀ọ́, má bínú, jọ̀ọ́. Dáríjì mi, irú ò ní ṣọmọ lọ́wọ́ mi mọ́. Please, my baby, please.
Kí n dáríjì? Ó máa ṣe o. Tọmọdé bá ṣe mọ̀ tán, á lè mọ̀ ṣe òun. Ìwọ náà wàá fẹ́ máa ṣe bí ọkọ ìyàwó mà nìyẹn. Ṣíṣe rẹ̀ fẹ́ máa dá gọ́ńbù. Oníkà méjì ẹ fẹ́ máa yọ síbí, àbí?
Má bínú sí mi, má bínú sí mi. Ọmọdé tí mo bá tẹ̀ ń gúnyán irú, kò yẹ kí àgbà tiẹ̀ kó máa rò ká ẹgbẹ́. Jọ̀ọ́.
Abẹ́rẹ́ ń pòwe wájú mi.
Mi ò mọ̀.
Mo ti ní tán bá ń dáná ọ̀tẹ̀ kó má bá wọn kó, àmọ́ ò ní gbọ́. Ẹ́ níranù, mo dáríjì ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Kí ni nǹkan náà? Nínú ìjọ mi ò tí ì ṣe nǹkan kan. Ìdí méjì ni màá ṣe dáríjì ẹ̀. Àkọ́kọ́, wàá gbà mí lágbà. Ó mọ̀ pé èmi nìyá ẹ̀, kì í ṣe ìyá òṣì tó ń pè níyà yìí. Ṣé orí ẹlẹ́ẹ̀kejì, àwọn òfin kan wà tí mo fẹ́ ṣe nínú ilé tó dẹ̀ máa need láti tẹ̀lé.
Ṣe máa tẹ̀lé, ìwọ kan sọ, ìwọ kan pàṣẹ náà mo máa tẹ̀lé. As your lordship pleases.
Wàá wá máa sọ wípé tí o ò bá ti tẹ̀lé àwọn òfin yẹn, kò yà wèrè wọjà. O ò lè ṣe.
Ṣe bí wọ́n ni màá ṣe. Èmi Ọlákúnlé ọmọ Àbẹ̀bí, tí mo bá ti kọ̀rọ̀ sí ìyàwó mi Bọ́lá Tító lẹ́nu, kí n stroll ọjà.
Ló bá tán. Bá mi ṣí abẹ́ pílò yẹn kó bá mú nǹkan tó wà ń bẹ̀ wá. Ẹ o ò lè mú ni.
Mo kàn fẹ́ béèrè bóyá ọwọ́ méjèèjì ní kí n fi máa bẹ́yọ̀ kan.
Orí ni kò fi mu, wọn ò béèrè àgọ̀. Oh my God. Ṣé orí nǹkan tó wà lọ́wọ́ mi? O mọ nǹkan tó máa ń pè? You don't know. You don't know it.
Fẹ́ dàrí ẹ.
Òpònú ni ẹ́. Fẹ́ dà ní kankan. Irun ọmọ. Ó tẹ̀lé mọ́ ná. Ṣé orí nǹkan tó wà lọ́wọ́ mi? Mo máa ń pè ní olúgbòhùn. Ṣé orí gbogbo nǹkan tá a ti ń sọ látẹ̀kan ní kinní yìí gbọ́? Nǹkan tí èmi náà bá dẹ̀ ti sọ fún òun gbọ́. Ṣé o ti rí? Tí o ò bá ti tẹ̀lé gbogbo àwọn àṣẹ àti ìlànà tí mo bá là sílẹ̀ nínú ilé, kó yá wèrè wọ́jà. Ó ti tán. Your apology is now accepted. Ó lè dìde kó máa lọ. Máa lọ, get out. Buster. Èmi ni mo pe ìpàdé yìí nítorí wọ́n sọ pé ìlú tí ò bá sí òfin kò sẹ́ṣẹ̀. Omi tuntun dẹ̀ ti rú, ẹja tuntun tí wọ́n fẹ́ máa wọnú ẹ̀ báyìí. Àwọn ìyípadà kọ̀ọ̀kan ó fẹ́ dé bá mi létà wà nú ẹ̀. Màmá, màmá, ẹ̀yin ni mò ń pè. Ṣe rí láti èmi lọ, àwọn iṣẹ́ tó jọ mọ́ Ká gbálẹ̀, ká fọbọ́, ká dáná, ká tọ́jú ilé, ó ti diṣẹ́ yín láti ní ìlọ. And tẹ́ ẹ bá ti ṣe àwọn iṣẹ́ yẹn tán, kò sí àyè fún ìrìn rẹ́gbẹ̀rẹ́gbẹ̀ kankan ju kẹ́ wọnú ilé ń lọ kẹ́ lọ sùn, kò jù bẹ́ẹ̀ lọ.
Màámi, màámi, ẹ mọ́ lọ, àfi lọ, ẹni ká lọ dísà ejò. Màámi, kò sọ́jọ́ tó tún súnmọ́ jù wá lọ mọ́. Nígbà tó di pé ok, ṣé a ti fojú sọ́nà fún kankan báyìí sí ni exam ló dẹ̀ ti wọlé tán yìí. Báwo ni mo fẹ́ ṣe exam yìí?
Wo, ìkòkò mi ò sọ pé òun ò jẹun jigungun o, àmọ́ ẹsẹ̀ tó ń dun ìkòkò mi ni ò jẹ́ kó rí jẹ, òun ò jẹ́ kó rẹ́ran pa. Èmi ò ní mi ò fún lówó school, àmọ́ àìlera inú mi.
Ẹ àìlera àrùn yìí, so kí la máa ṣe báyìí sìn? Kí la máa ṣe?
Mò ń ro nǹkan kan. Mò ń bọ̀.
Kọ́lá nìyẹn, Jídé nìyẹn, gbogbo wọn ti ṣe exam láti bí 3 years ago. Èmi nìkan á mọ sọ́gbọ́n yẹn, wàá ṣe, wàá ṣe lọ́dún tó ń bọ̀, wàá ṣe lọ́dún tó ń bọ̀, wàá ṣe lọ́dún tó ń bọ̀. Ẹ máa wá àkànṣe kan lọ́tẹ̀ yìí o, mi lè mix ẹ o. Ẹ wá àkànṣe kan lọ. Màámi, sọ ẹ lọ sínú ilé ìsìn, ẹ lọ ronú kí ni ẹ ti bá bọ̀ báyìí sìn.
Ó lè ṣe sùúrù, àní sùúrù yìí náà ni, a ní kó máa ní sùúrù.
Àbí àmọ̀ tí mo sùúrù tó láti bí ọdún 3 ni.
Ó tiẹ̀ ṣe sùúrù, ó ti gbìyànjú ọkọ mi yá gbà. Àsìkò tí wàá padà tó báyìí. Gbà lọ́wọ́ mi. Lọ sí sábó. Tó bá ti ń wọ ẹnu òun sábó báyìí, àwọn obìnrin kan tó ń jókòó bẹ́ẹ̀ tó ń ta wàrà yẹn, béèrè lọ́wọ́ wọn wípé òun wá Alhaji Audu. Tó bá ti dọ́dọ̀ ẹ̀, kó fún un, kó sọ pé kó fún un. Tó bá ṣe jẹ́ àárà lọ́wọ́ ẹ̀, owó tó bá ti rí bẹ̀ kó mú kó lọ fi ṣe ìdánwò tó fẹ́ ṣe. Gbà fi sínú bíbẹ̀ má mú dání láàrin títì o.
Màámi, màámi, mi ò rí kẹ́wọ́ ṣé nìyí rí.
Àìkí ń wọ̀ kò túmọ̀ sí wípé mi ò ní, mo ní, mi kò kí ń wọ̀ ni.
Màámi, ẹ ṣeun màámi, ẹ ṣé, ẹ ṣé.
Tọ́jú ẹ̀, má mú dání sọ́wọ́ bó ṣe ń lọ yẹn, wà á fi sínú envelope.
Ọlákúnlé, o gbọ́ nǹkan tí ìyàwó ẹ̀ sọ?
Mo gbọ́. Èmi kàn wò pé bóyá kí ẹ ṣe bó ṣe sọ yẹn kó má bàa mú ọ̀rọ̀ ọ̀hún dání.
Ọ̀dà, má ṣe. Owó tó bá ní kí n ṣe, má ṣe.
Mama, ẹ ní choice ju kẹ́ ṣe lọ. Yes, you don't have no choice. Ọkọ mi jàre, olówó orí mi. Ọlákúnlé tèmi nìkan. My baby boo. You know I love you.
Gbogbo ló sọ bẹ́ẹ̀.
Ó mọ nǹkan kan tí mo fẹ́ lọ́wọ́ ẹ̀ ṣá. Kan ẹyọ kan ṣo ni. All I want from you is to resign from your work.
Ṣé gbogbo nǹkan tó fẹ́ náà yẹn?
Yes, babe.
Tó bá jẹ́ ẹ̀ ti ṣe ṣe, kò sí ìyọnu. Ṣebí ó ti ṣe ṣe.
Ẹ madam, nígbà tó sọ pé iṣẹ́ tèmi ń ṣe ẹ ó ti di iṣẹ́ màmá, kí wàá ní èmi máa ṣe nínú ilé?
Ó ṣe máa remain sínú ilé.
Thank you.
You're welcome. Iṣẹ́ tiẹ̀ ìta ló wà pẹ̀lú gate man.
Gate man?
Yes, torí iṣẹ́ màmá tí mo pín fún wọn yẹn, iṣẹ́ obìnrin ni, ó dẹ̀ mọ̀ pọ́kùnrin ni wọ́n.
Bẹ́ẹ̀ni.
That's it.
Ok ma, ṣé mo lè máa lọ?
You can go.
Thank you.
You're welcome.
Ìyá ọkọ mi tó ṣù ọ́. Ẹ kí lẹ̀ jẹ́ kó ṣe? Iṣẹ́ yìí ti bẹ̀rẹ̀ nìyẹn náà. Ẹ lọ dáná fún mi àtọkọ mi ká jẹun náà. Àbí baby? Are you not hungry?
No, ìyàwó mi sọ wípé lọ.
Come on, come to mama.
Ibo ni kí n etí wáyà mi sí?
Sit down here. No, I love you. Hmm? You're too funny.
Ẹ má bínú, mi mọ̀ pé ẹ ti ṣetán.
Ọ̀dẹ̀ yẹn gẹ́gẹ́gẹ́gẹ́ ni. Nǹkan tójú ẹ fẹ́ rí náà ló ti rí yìí, àbí? Nǹkan tí ojú òkú bá rí nínú sàárè, ikú ló bá wà náà, àbí?
Yeah.
I'm sorry.
Fún ara ẹ, fúnra ara ẹ ló sọ́rí fún. Ẹ̀hẹ́n, kí ló fẹ́?
No, mi ò fẹ́ kankan, ọjọ́ kí n máa.
Wo wo wá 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 náà tẹ̀ ló pè ẹ́ wá. Àwọn undies tó wà nínú laundry basket ní corridor yẹn lọ kó kókó fún yẹn kó fọ̀. Kó mọ́ ni o, tí ò bá mọ́, she's in soup. Tó dẹ̀ dry.
Mo ti gbọ́. Ẹ mo àwọn tó wà lẹ̀ yìí ṣe ṣe
Ṣe yẹ kó sọ fún ẹ tó ń ṣe bí idiot kó o jáde kí mọ́mí ẹ fọ gbogbo ẹ̀ pọ̀. Ló ṣe ṣé boxers tí èmi bọ́ ni wọ́n ń fọwọ́ mú bẹ́ẹ̀?
Ṣé ìgbẹ́ wà bẹ́ẹ̀?
Tó bá ṣe wà ń bẹ̀ kọ́. Wà á máa yà. Àmúra.
Wọ́n ti fẹ́ mi.
Tí mọ́mí bá ti ń fọ yẹn, kí wọ́n fọ mọ́tò mi. Alright.
Yes.
Ẹranko.
Ọ̀dẹ̀ òṣì.
Máa pa action mọ́ mi lára. Get out.
Get out, jọ.
Máa pa action jẹ mọ́ mi lára. Ó ṣe
Ẹ ṣé rẹ lè ṣe?
ní ọkàn mi.
Ẹ bó ṣe ṣe díẹ̀ díẹ̀, mọ́tò yóò gùn.
Idiot.
Má bínú jàre baby. Ó dẹ̀ máa jìyà fún nǹkan tó ṣe yẹn.
Jọ torí Ọlọ́run jẹ́ kó jìyà.
Ah, ó máa jìyà. He will pay for it.
Èmi á wá fìyà jẹ wọ́n.
Màámi, màámi, kí lè ṣe gbogbo eléyìí fún ẹ? Torí ohun tí èmi mọ̀ tó dá mi lójú ni wípé ẹ bí èèyàn bá dàgbà ju bàtẹ onírù lọ, ọmọ ẹni là á bọ̀ fún máa. Ẹ tẹ̀ ń ṣe yìí, ẹ ti dàgbà jù lọ. Àti wípé bẹ́ẹ̀ bá tiẹ̀ wá fẹ́ fọṣọ, màámi, kí ló dé tẹ̀ ẹ̀ ló washing machine nígbà tí wọ́n wà nínú ilé tẹ̀ fi ń fọwọ́ fọ aṣọ? Màámi, kí ló ṣẹlẹ̀?
Wo, tí ìyáálé ẹni bá ti ju ìyá ẹni lọ, ìyáálé yẹn ń pè. Tèmi ló bá mi yí o, ṣàrà fi mí lè kó máa wò mí bó ṣe wò mí. Mo dẹ̀ ní láti tún tètè fọṣọ ìtorí mo sì máa wọlé lọ sóúnjẹ.
Màámi, n tẹ̀ ń gbìyànjú àti jẹ́ kó yé mi ni wípé tẹ́ ẹ bá fọṣọ tẹ́ ẹ ń fọ ìtọ́, ẹ tún sì máa wọlé lọ sí oúnjẹ, ẹ sì máa dáná.
Bẹ́ẹ̀ ni o.
Màámi, kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Kí ló dé tí gbogbo èfi rí báyìí? Ẹ jọ̀ọ́, ẹ má bínú o. Nígbà tí ẹ̀yin bá tún ṣe padà lọ sí oúnjẹ nínú ilé, ẹ kò ṣàlàyé Fèmí wípé iṣẹ́ báyìí ni màdàmú ṣe ń lé. Kí ni kókó iṣẹ́ tí màdàmú wá ń ṣe ń lé nígbà tó bá ti kó gbogbo ẹ̀tẹ̀ ń ṣe?
Iṣẹ́ Bọ́lá ti tó òṣìṣẹ́ kankan nínú ilé, èmi ni mò ń ṣe gbogbo ẹ̀.
Mo dáràn, mo gbé nínú ilé yìí náà, màámi.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Ṣé pé ohun tó ń ṣẹlẹ̀ yìí, ọ̀gá fúnra wọn wọ́n mọ̀ nípa ẹ̀, wọ́n lè gbọ́ sí i. Ó túmọ̀ sí pé ohun tó ń ṣẹlẹ̀ yóò ṣojú lásán mọ́. Bẹ́ẹ̀ ni, kì í ṣojú lásán mọ́. Ọ̀rọ̀ yóò dẹ̀ ń ṣọ̀rọ̀ bíbá yìí, kì í ṣọ̀rọ̀ bí èmi á wo ohun tí màá ṣe sórí ọ̀rọ̀ yẹn. Ẹ jẹ́ kí n máa bá yín fọ aṣọ yẹn.
Ìwọ padà sẹ́nu iṣẹ́ omi ìfẹ́ wàhálà o, padà sẹ́nu iṣẹ́
Màámi, ẹ jẹ́ kí. Sá sá.
Kí ló ń ṣe báyìí?
Mo wá bá wọn pọn mi ni, mo gbómi wá.
My friend, padà sẹ́ni post ẹ̀jọ̀.
Ok, ẹ ṣé sà.
Ẹ mami, ẹ wò, ẹ gbà. Díẹ̀ sọ pé kí n fún yín pé kẹ́ fọ̀. Àlejò ẹ̀dẹ̀kẹ̀rẹ̀ ó ní pé kò ní lọlé ní mọ́, pé ó máa tó ọ̀la àbí tí weekend bá ti parí ló máa lọ. Tó ní kẹ́ fọ̀ kí akálẹ̀ tètè wá dáná.
Ó jẹ́ tètè máa kó àwọ̀tẹ́lẹ̀ lọ fún kémi máa fọ àwọ̀tẹ́lẹ̀. Ṣé torí mo ti dákẹ́ ẹ̀ ń ṣe gbogbo ẹ̀ ń ṣe wọ́n mi ò sọ̀rọ̀ kí n tún wá mú àwọ̀tẹ́lẹ̀ kí n máa fọ̀? Kó àwọ̀tẹ́lẹ̀ lọ fún èmi ò lè fọ́ o.
Ẹ rọra máa sọ̀rọ̀ bó ṣe wọ́n ẹ̀ sìn, ó lè máa tẹ́tí kó máa gbọ́ nǹkan tẹ́ ẹ̀ ń sọ.
Ẹ kó máa gbọ́.
Tó bá tún gbọ́ máa tún di wàhálà, ó yẹ kó yé yẹn wò. Ó ti ní kí èmi náà lọ fọ mọ́tò àlejò ẹ̀. Ẹ̀ so ká fẹ́ ṣe division of labour báyẹn, ẹ̀yin ẹ fọ àwọn aṣọ kí ẹ dáná kí èmi lọ fọ mọ́tò.
Ó fẹ́ lọ fọ mọ́tò àlejò.
Lákúnlé.
Division of labour ni.
Kí ló ń ṣẹlẹ̀? Kí ló ń ṣẹlẹ̀? Gbà kó ra ọṣẹ yẹn kó pé oríṣi mẹ́ta. Fẹ́ sáré fi fọṣọ sí kíá sí títí tí bá mi lọ.
Màmá, ṣùgbọ́n ìjẹta bó ṣẹ̀ṣẹ̀ gbé pálí ọṣẹ wọlé síbí yìí.
Bọ́lá ti tó kí n jẹ́ ká lo ọṣẹ inú ilé mọ̀. Ó máa ní tí bá ti fẹ́ fọṣọ kí n lọ máa ra ọṣẹ ní èmi ní kí n lọ rà. Kódà owó mi ni mo mú tí mo fẹ́ fi rà yìí. Bí nǹkan fẹ́ wọnú òrùn lọ mo ṣe ràn ẹ́. Kò gbọ́dọ̀ bá wa ń bì. Ó máa máa pariwo.
Ọ̀dà kò burú mọ́.
Tètè lọ.
Mama! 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 Ah! Ẹ ṣáà máa pa mí. Àwọn àti kẹ́ran mẹ́ràn o. Níbo nìyá òṣì tún wà? Mama!
Ṣé bí wọn náà ló ní kán rọṣẹ kán fọṣọ?
Tí bá ní kó lọ ṣe kó fọṣọ ńkọ́, kẹ́ ẹ tó fọṣọ. Gbogbo kíchìn ló mẹ́sàn bí ẹ̀ ẹ́ tẹ̀lé hàn. Ẹ sọ fún mi ná, ẹ sọ fún mi, kí ni iṣẹ́ yín nulẹ̀? Màmá, ẹ jẹ́ n sọ kankan fún yín. Ṣé rí tí iṣẹ́ bá ti sú yín? Mo mọ̀ pé ayé ti sú yín nìyẹn. Táyé bá dẹ̀ ti sú yín, ẹ jẹ́ gbọ̀nà ọ̀run lọ. Ọlọ́run tí àlejò lọ́run kẹ. Ẹ̀yin ìyá tó kú má pa mọ̀nà ọ̀run má lọ yìí.
Bọ́lá ti tó. Sórí gbogbo ètò sọ́ọ̀lẹ̀ pé wọ́n ń retí àwọn àlejò, àwọn òbí ẹ̀ ni mo fi yẹn ránṣẹ́ sí. Jẹ́ káwọn òbí ẹ̀ níṣu lọ́nà ọ̀run. Àwọn náà ń retí lọ́hùn. Olóòrùn jẹ́ kémi rí irú ẹ̀. Kí ló ṣe é tí ò ṣèyàn kan rí? Kí ló jó lọ́wọ́ tó fi jólẹ̀? Abẹ́rù alájá. Ajá ṣe pé ó ń ṣe bí pọ̀ lábẹ́rù. Kí ló ṣe é lọ?
Màmá,
Kí ló ṣe tó ń ṣe gàlégàlégàlé oṣù?
èmi.
Àbí kan.
Màmá, àti ní nígbà gan o.
Ọmọ gbá mi létí.
Sí mi sí wàhálà. Ẹ máa tún ní nígbà kan kẹ́. Èmi lẹ di ọwọ́ ẹ̀mú. Oh my goodness. Èmi lẹ́ ń bá sọ gbogbo rubbish yẹn pé alájà kan kìíní kan ìgbára kan. Ṣé ẹ rí alájà tẹ̀ ń bẹ̀rù gan? Kò tó bá mi sọ rubbish tẹ̀ ń bá mi sọ yìí. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ṣé wá rí ojú tí mo dì yìí? Tí mo bá fi lè là á. Tí mo bá fi lè lá ojú yìí, màmá, ẹ máa bẹ̀ sínú ògbò kẹ́. Mo máa fẹ́ rà.
Bọ́lá ti tó. Ó ti tó ìlà rẹ̀.
Ẹ ṣe dúró. Abẹ́rẹ́ nǹkan náà.
Tí ẹ dúró nù. Kí ló ń ṣẹlẹ̀ yìí náà? Àbí Bọ́lá ti tó kọ́ ni mò ń wò yìí náà ni? Pẹ̀lẹ́ ọkọ mi.
Mami.
Pẹ̀lẹ́ o, mi ò rójú ìrì.
Lóòótọ́ ni màmí. Ẹ rí, but lórí ọ̀rọ̀ àjọsọ tí yẹn.
Ọ̀rọ̀ wo la jọ sọ tí? Ti yé mi, wá sọ̀rọ̀ jù, wá sọ̀rọ̀ jù. Ó jẹ́ sí wípé ìyàwó wa rẹ̀.
Actually.
Ẹ ra mà.
Wọ́n má fi ojú ọlá tẹ̀lẹ̀ dìde kó jókòó.
Mo jẹ́ wà palẹ̀kẹ̀. Èmi kàn rò pé gẹ́gẹ́ bí ọmọ Yorùbá gidi, ó kún dandan fún ni ká kúnlẹ̀ fún ẹni tó bá jùyàn lọ.
Àbúrò rí bó ṣe sọ̀rọ̀.
She's so soft actually. Yeah.
Sórí ọmọ tá a bá bí nílé ọgbọ́n, ó ti di dandan kó bu omi ọgbọ́n mu.
Yeah.
Ọmọ tá a bá bí nílé ìmọ̀, ó ti di dandan kó bu omi ìmọ̀ wẹ̀. Bó o ṣe sọ̀rọ̀ yìí, wọ́n bí ẹ, wọ́n kọ́ ẹ, ó tún wá túnra ẹ̀ kọ́. Ó má jọ mí lójú o. Pẹ̀lẹ́ my dear. Fọkàn ẹ balẹ̀ o. O ti dé ibùgbé ayọ̀ ẹ, kò dẹ̀ sẹ́nikẹ́ni tó máa ṣí ẹ nídìí ibẹ̀.
Àmín.
Pẹ̀lẹ́, káàbọ̀.
Ẹ ṣeun máa. Ẹ̀mí ṣe ẹrù mọ́ mi.
Àwọn ọ̀rọ̀ tí mò ń gbọ́ lẹ́nu yín, ó jẹ́ kí n mọ̀ pé ẹ̀yin ni Ọlákúnlé jọmọ. Nítorí pé bàbá Yorùbá lòun náà ṣe wá rí o lénìí tí ẹ gbà mí tọwọ́ tẹsẹ̀. Ẹ̀yin kan sọ nǹkan tẹ́ fẹ́ jẹ, gbogbo nǹkan tẹ́ bá fẹ́ jẹ, I'm ready to do it. I mean anything ma. Ẹ̀yin kan júwe ọ̀nà kitchen fún mi kí mi wọlé lọ ṣe ma.
Ìgbà tó ní gbogbo nǹkan tó wù mí jẹ, mo lè má ní food stuff ẹ̀ nínú ilé. But mo gbìyànjú. Raw food wà nílé, so tó bá ti dé kitchen, gbogbo nǹkan tí wọ́n bá ti sè náà làwa náà máa fi fẹ́ jẹ.
Nǹkan tó bá ti bá ń bẹ̀.
Nǹkan tó bá ti bá ń bẹ̀.
Ẹ ṣe
Anything tó bá lọ kó jẹ́ noodles ni o sì á máa jẹ́.
All right ma, wait to the kitchen ma.
It's that way.
All right ma.
Straight up. Pẹ̀lẹ́ o.
Yes ma.
What do you think? She's in the right. Yeah. Ah, ó dẹ̀ níwà rẹ̀ lọ.
Èmi náà ti bó ṣe ń ṣe.
Ó níwà rẹ̀ lọ. Inú mi máa ń dùn gbà mí, ó láwọn wakọ̀ tó máa wò tó máa ṣe bí mọ́mí mọ́ ní no, you cannot take
No, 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 you can't do that. Kò lè gbà. But at least ó wà caring.
Yeah, she's soft. She.
Ah. Ọlákúnlé. Ọlákúnlé mi.
Màámi, ìyá mi Àbẹ̀bí, abiyamọ bọ̀jà gbọ̀rọ̀gbọ̀rọ̀, àdúró tì ní lọ́jọ́ ìṣòro. Màámi, òrìṣà bíi tiyín ṣọ̀wọ́n, àtàǹpàkò sí, ọwọ́ dìlàgbà, etí òsì, orí dàpọ̀ láìgì. Màámi, ẹ ṣeun, ẹ ṣeun fún gbogbo àdúró tì mí. Ojúṣe yín gẹ́gẹ́ bí ìyá, ẹ ṣe gbogbo nǹkan níkàáwọ́ yín láti rí pé ẹ ṣe. Ẹni tó lóbi láyé ò mọ̀ yìí, àwọn títí wọ́n wà ní alákejì ọ̀run nìkan ló mọ̀ yìí. Àmọ́ èmi wá dúpẹ́, mo dúpẹ́ lọ́wọ́ òrìṣà òkè tí ò jẹ́ kí n mọ̀ yìí. Mi ò dẹ̀ ní mọ̀ yìí báyìí báyìí.
Ọlákúnlé Àkànní èmi nìkan ṣoṣo.
Àmín.
Èmi náà ní sunkún lórí ẹ̀.
Àmín, àmín.
Ó dìde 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 dìde, ṣé torí ẹ̀ náà mo ṣe wá ká gbogbo ewu tó tó yìí? Ẹ́ orí mi dẹ̀ wú, orí mi dẹ̀ wú.
Màmí, inú èmi náà dùn ni, ayọ̀ mi dẹ̀ kún. Màmí, ṣe rí yẹn kò ń ṣe ìwé lásán o. Láti fi mọ rírì ìyá ni. Ẹ ṣeun màmí.
Ilé ọkọ mi.
Màmí, so báyìí, mo ti kàwé tán. Mo ti ṣàgùnbánirọ̀ mi. And ibi tí mo ti serve, wọ́n like mi gan. Èmi ni best student tí wọ́n ní tó máa kọ́kọ́ bá wọn ṣiṣẹ́ bẹ́ẹ̀. Nítorí ìdí yẹn, mo wá ní automatic job lọ́dọ̀ wọn. Ipò tí wọ́n dẹ̀ fi mí sí, ipò manager ni.
Ló ṣe é.
Ah, pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ owó àti ọkọ̀ bọ̀gìnì.
Ló ṣe.
So, báyìí báyìí sí, kẹ́ jókòó, kẹ́ fẹ̀yìntì, kẹ́ wá jẹun ọmọ.
Wo, okay. Jẹ́ ká yin ọfà, ká tún wá yin òǹtàfà. Tèmi bá ní dandan kó wá lọ kàwé. Tí ìwọ bá sọ pé o kà ń kọ́, bó ṣe ń yìn mí, lèmi náà wá ń yìn ẹ́ pé o dojú tì mí. Mo ṣé, mo dúpẹ́. Mo ṣé tó dojú tì mí. Mo ṣé ọkọ mi. Mo ṣé wọn náà, mo dúpẹ́. Oh. Kàkà kí kìnìún ṣe akápò ẹ̀kún, olúkálùkù àyà ṣe ọdẹ ẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ ni. Ah! Mo padà sílé mi. Mo ṣe ní mo ṣe ní.
Ṣe mọ́. Mama, kí ló ṣẹlẹ̀?
Èmi máa ń lọ, èmi ti lọ níbi tí mo ṣe ti tó. Ìpínlẹ̀ rẹ̀ kẹ́ fojú mi rí ti tó.
Mama. Màmá ẹ̀ ní lè lọ. Ibi tẹ́ ẹ máa máa gbé lẹ́wà yìí, mi ò jiyàn tẹ́ bá máa fi gbọ̀nà òun lọ. Ìyẹn nìkan ló tún kù.
Ọlọ́run ló jẹ́ kí n rí. Ibi kì yóò kú ikú kíkú kan bí kò ṣe yíyẹ. Ẹnikẹ́ni tó bá ro kúrò ní ìbá àṣọmọdé, ìbá àṣàgbà, onítàn ló máa nìṣó lọ́rùn. Bẹ́ẹ̀ ni.
Hey, màmá, Ẹyẹ ló ló ń bá yín tàn.
Kíni?
Ṣé ní tí ẹdìyẹ bá fẹsẹ̀ sí aṣọ ẹ̀ màmá ẹ̀ padà wá o. Lọ́rùn. Màmá ẹ wọ́n wọ́n wọ́n. Kí ni? Màmá, ẹ jẹ́ dìde màmá. Kẹ́ ẹ fọwọ́ péjì lọ. Èmi lẹ́ ń pìtẹ́ǹdì fún. Màmá, màmá wọ́n mi lé lórí ẹ má pìtẹ́ǹdì mi o. Màmá. Yé. Tó ń ṣeré. Ẹ káàbọ̀.
Kí ló ń ṣẹlẹ̀?
Kò sí kankan. Mo rí pé mọ́mì ń lọ, wọ́n lè ṣe fẹ́ máa lọ, wọ́n kò fẹsẹ̀ gbá mi, wọ́n lè ṣubú, mo dẹ̀ ń fà láti mò ń assist wọn.
Mọ́mì. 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 Ha! Kí ló ṣe fún wọn?
Mi ò ṣe kankan.
Mọ́mì. Kí ló ṣe fún màmí?
Mi ò ṣe nǹkan kan. Màmá kàn lọ, wọ́n kò fẹsẹ̀ gbá. Wọ́n dẹ̀ ṣubú, mo dẹ̀ ń try láti assist wọn. Màmá ìdíje mo bá yín ṣeré ni o, ìlú náà ń ṣeré màmá. Ọ̀la ti tó, òtẹ́gbó, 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 òtẹ́gbó. Màmá, ẹ jọ̀ọ́ ṣàánú mi o. Màmá, ẹ dìde. Màmá, mo ṣeré ni o. Màmá dìde, màmá dìde, yé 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 yé, mo jẹ́ bọ̀ o. Màmá dìde.
Ah, Aláìṣá.
Torí alámàgò, aláọ̀dẹ̀túgò, alámàgò, aláọ̀dẹ̀túgò, alámàgò, aláọ̀dẹ̀túgò.
Bọ́lá ti tó.
Ọ̀rẹ́ kò jókòó.
Èmi ni ẹ jàre. Ẹ ṣé gan. Màá kó àlejò mi kẹ.
Àlejò yẹn, má bínú pé mo pẹ́.
Ẹ ṣé gan. Ah ah.
Oúnjẹ kù díẹ̀.
Ẹ ṣé gan. Thank you very much. Ẹ kó àlejò.
You're welcome.
Yeah, pẹ̀lẹ́.
Ẹ̀ báwo ni gbogbo ẹ̀?
A dúpẹ́ fọ́lọ́run. A dúpẹ́.
Family ńkọ́?
Ẹ wọn ṣàárẹ̀. A dúpẹ́.
Ó ga o.
Ọlọ́run.
Ah, mọ́mí àti dáàdì ńkọ́? Ó pẹ́ gan o, ó pẹ́ tí mo ti rí wọn.
Mọ́mí àti dádì kẹ̀. Ah. Wọ́n máa kọ̀ wọ́n láwọn ò bá wa ṣe mọ́. Ikú ti yọ wọn láwo.
Wọ́n ti kú.
Wọ́n ti kú.
Ah! Ìyá.
Wọ́n ti kú.
Ikú. Ẹ kí ló dé tí ikú ò mójú tí ò mọ́ra náà? Yes, á fòṣìkà sílẹ̀, á dẹ̀ mẹ́ni rere lọ.
Ṣé rí nìyẹn jàre.
Bọ́ báwo ló ṣe ṣẹlẹ̀ gan-an?
6 months after tí dáàdì tiẹ̀ kú, mọ́mí àti dáàdì ń bọ̀ láti Ìbàdàn. Wọ́n ṣe l'accident táwọn méjì kú nìyẹn.
Accident.
Honestly.
Chai. Ìyá.
Ah, kọ́lọ̀ ń tẹnu sáfẹ́fẹ́ rere.
Àmì o, well, àdúrà wa náà ni wípé wa ní ká sí wọn.
Ah,
Ẹ kú lọ.
sọ fọkọ ìyàwó ẹ̀.
Ẹ rà o.
How far?
Hello, sir.
Hello.
Jimmy is my cousin. And Jimmy.
Hey, can you please hold your introduction? Please tell your cousin or whatever you call him to leave my house now.
Babe.
Ah. Don't let me pay meet me rí. I'm truly.
Please, shush. I was talking to my wife. Eh?
I'm sorry.
Sorry for yourself.
Bola, let me take my leave, okay?
No problem.
Better. All right.
Sorry, yeah? But babe, kí ló dé tó máa ń ṣe báyìí? O tún ṣe díwájú àlejò wa.
Èmi lèmi disgrace. Èmi lèmi disgrace yẹn. Okay, anyways, fine. This is my final warning. Mi ò fẹ́ ever rí bọ̀bọ̀ yẹn mọ́ nínú ilé yìí. And that's final.
But he's my cousin.
I don't care.
Pay. Kí ló ń ṣọkọ? Àbí Ìṣọlá Kúnlé? Nǹkan kan ṣe pọ̀ ẹ̀. Mo ní láti mọ nǹkan tó ń ṣe. Hey, babe! Wait now!
Ah, kí ló ń ṣẹlẹ̀? Ẹ dúró, ẹ dúró, ẹ dúró. Ah, àbí àlá tí mo lá ló ti fẹ́ máa come to pass ni? Oh no, no, this is not good. The same man tí mo rí lójú àlá ni mo rí in person ẹsẹ̀. Ah! Àdìgún. Mo gbọ́dọ̀ wá wọ̀rọ̀ kan fi ṣàdáni. Ah, mo gbọ́dọ̀ wá wọ̀rọ̀ kan fi ṣàdáni. I must do something about this. 'Cause tí mi ò bá tètè lé ọ̀bọ wọ̀gbẹ́, kó má lọ di pé ọ̀bọ ló máa padà gbé mi wọ̀gbẹ́. I must do something about this marriage. This marriage has to come to an end. I must do something about it and really fast. Leaving my house. Leaving my house today. As far as I'm concerned, time ẹ ó ti expire nínú ilé yìí. You are leaving my house today. Sori, mo máa fún ẹ láǹfààní. O lè padà wá láti wá fi mọ́tò fi kún ẹrù ẹ̀ tó kù. But mo mọ̀ pé àwọn nǹkan tó yìí important sí ẹ jù ló wà bí báyìí. You have to excuse me. Please.
Baby, please now. Níbo ló fẹ́ kí n lọ?
Ibi tó bá ti wọ́n ẹni kò gbà lọ. Are you asking me such question? Are you daft?
Ah, Ọlákúnlé kò rí báyìí o. Ṣé fẹ́ ti yá tán nìyẹn? Ẹ́ ò dẹjọ́ náà.
Madam, you do not deserve my explanation in any way. Ìwọ aṣẹ́wó ṣe. Madam, get out of my house now!
Ọlákúnlé, báwo ló ṣe ń ṣe báyìí? Èmi aṣẹ́wó. Sórí mi tí mo sùn pẹ̀lú ọkùnrin mi ń ta ni. Ó dẹjọ́.
You are joking with fire. You are joking with fire.
Please now.
Jáde kúrò nínú ilé mi. Jáde kúrò nínú ilé mi.
Ah, mọ́mí ẹ ṣé o.
Ìta ni mo ti ń gbáriwo yín, kí ló dé?
Mi mọ nǹkan tí mo ṣe, bá mi bẹ́ẹ̀.
Ń gbọ́ kó kàn kẹ́rù kó máa lọ bí ti báwo.
Mami. Màmẹ́, ṣe fẹ́ gbọ́? Ẹ bá mi bẹ̀ woman yìí. Ẹ bá mi bẹ̀ ibi kó jáde kúrò nílé mi sìn. Tí ẹ bá ti fẹ́ lóko èèyàn lọ́rùn, ẹ sọ fún kókó rẹ̀ kó jáde o. Kó jáde.
Ń gbọ́ Bọ́lá ti tó, kí ni ìwọ náà ṣe fún un?
Jáde kúrò nílé mi.
Ẹ̀ṣẹ̀ wo ló ṣe ká lè mọ nǹkan tá a máa sọ fún un?
Mọ́mí, mi ò mọ nǹkan tí mo ṣe. Ẹ wo, ẹ bá mi bẹ́ẹ̀. I didn't do anything.
Ìwọ, you didn't do anything.
Ọkọ mi.
You didn't do anything, right?
Ọkọ mi ní sùúrù, ó yá sọ fún èmi nǹkan tó ń ṣe fún mi.
Mommy. Ṣẹ́rí, period tí mo ti wà yìí, bí mo ṣe wà yìí báyìí báyìí báyìí, mi ò sí in the mood láti explain anything. The only thing tí mo feel like doing is to letting this woman out of my house, out of my life, for life, for good. Kó kúrò nílé mi, mi ò fẹ́ rí.
Ẹ wá, ẹ wá. Agbọ́n sẹ́, oyin sẹ́, ojú olóko dẹ̀rẹ́ kàndùkàndù. Ṣé ìwádìí sọ nǹkan tó ṣẹlẹ̀ láàrin ẹ̀yin méjèèjì fún mi? Ó dà. Jẹ́ ká tún ṣe báyìí.
Torí tó bá ní kó jáde sí i, ó máa máa kó ẹrù jáde, gbogbo àwọn aládùúgbò máa máa wò kó dáa.
Ẹ̀yin má ṣe ìyọnu. Má bá pe cab so that àwọn èèyàn ò ní mọ̀ pé ẹrù ẹ̀ ń jáde. Má bá pe cab.
Jẹ́ ká ṣe báyìí. Ó ṣe fún èmi ní ọjọ́ 3. Èmi á wádìí gbogbo nǹkan tó ń lọ.
No! No, mi ò gbà. Tó bá dẹ̀ insist, èmi àti ẹlòjọ́ sùn yàrá kan náà.
Tó bá tiẹ̀ sọ pé ẹ̀sùn yàrá kan náà, kó máa bọ̀ ní yàrá tèmi, máa bọ̀ ní ilé dídọ̀ ọ̀dọ̀ tèmi. Á sùn yàrá mi, ìwọ ṣáà mi lọ́jọ́ 3. Á sùn yàrá tèmi ló máa.
Tí mo bá dẹ̀ ti jáde, mọ́mí, tí mo bá ti jáde, kó mú wọ yàrá padà, mi ò fẹ́ pàdé ẹ̀.
Gbẹ́rù ẹ̀ máa bọ̀. Gbẹ́rù máa bọ̀ ní yàrá Gbẹ́rù kò máa bọ̀ ní yàrá mi.
Mi ò fẹ́ pàdé ẹ̀. Ṣé lọ́wọ́ ni kó gbẹ́rù yẹn lọ síta kó bá yín lọ sí yàrá?
Kó jẹ́ kó bá mi fẹ́ ẹrù tẹ̀jà kó lọ nù yàrá. Ìwọ náà ní ṣokó má jẹ́ ìwọ náà má jẹ́ tún bínú báyìí sí à.
Ìwọ. Ìwọ.
Sílẹ̀ jẹ́ kó má gbẹ́rù sí yàrá tèmi. Gbọ́dọ̀ gbẹ́rù ìṣó yàrá mi. A máa sọ.
Come on, come on, come on.
Come on, what? Ó yẹ kí n lè rẹ́.
You try.
Mo ti bọ́ ẹ gan. Ṣé mo?
You really try.
Ẹ mo ti gbìyànjú, mo ti gbé ẹsẹ̀ yá, ìwọ náà wá gbé mi lọ.
Ṣé mo lè bí ẹ ṣá? Má ṣe mí léṣe jàre.
Ẹ no, ó máa ní bó bá ṣe lè gbé mi. Dúró náà, tí mo wá báyìí.
Don't kill me o.
Ó gbìyànjú.
Oh my God.
Yéè. Bó ni? Kí wo, ó ní nǹkan tí mò ń rò. Ìfẹ́ ẹ̀ ṣe mí bí ẹni pé kí n kàn máa gbókìtì.
Gbókìtì.
Àbí ó ṣe ṣe mí nìyẹn, ṣe mí kí n kàn máa gbókìtì.
Come on, stop that. Irúfẹ́kúfẹ́ wo ni? Ah, tífẹ̀ẹ́ bá máa ṣe ẹ́, ṣe ni kífẹ́ yẹn kó ṣe ẹ́ síbi tó dáa, kó gbé mi lọ ká lọ jayé.
Bíi pé kòkò máa dédé máa gbà láàtì.
Of course.
Bíi ká dédé gbé wa lọ sí Bahamas.
You get it now. Ah,
Tá bá ṣe gbogbo yẹn, ta ló máa san bills?
You, of course.
Nítorí pé mo jọ́kùnrin.
Ẹ now. Ọkùnrin dẹ̀ ní olórí ilé.
Ok, tó bá jẹ́ pé ọkùnrin ló lórí ilé, ìdí tí mo dẹ̀ ṣe máa ní láti san àwọn bills yẹn ni mi fẹ́ ṣọkùnrin mọ́. Mi fẹ́ jó lórí mọ́.
You fẹ́ deny responsibility ẹ.
Mi fẹ́ jó lórí mọ́ gbòó.
You are naughty.
Ẹ kí ló dé tí wo ò lè ṣe?
Come on, no, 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 no.
Kí ló dé tí wo ò lè ṣe?
Kí ló tí mi lè ṣe?
Ẹ kí ló dé tó lè gbogbo tó wà lákàntì ọ̀tẹ̀, kí ló fẹ́ fi ṣe?
Reserve nìyẹn wà fún.
Ẹ reserve àìrọ́. Ìyẹn ló máa
Come on, stop it. No, stop it. No, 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 no.
ìyẹn ló máa pè.
Bọ́lá ti tó. Kí ló dé, kí ló ṣe ẹ́, kí ló fẹ́ kún? Ẹ́ tí kò bá máa pọ̀ lápọ̀jù, ó máa ń fàjàǹbá fojú nù. Kí ló ṣe ẹ́? Kí ló ṣẹlẹ̀, sọ fún mi.
Mọ́mì, ṣìnà Lákúnlé fífẹ́ tọ́ mi dókè gbẹ̀sì. Wọ́n gbaṣẹ́ lára mi. Ọlákúnlé fífẹ́ dùn mí. Mi ò mọ nǹkan tí mo ṣe fún. Mi ò mọ̀.
Ó dà, mò ń bọ̀, mò ń bọ̀. Má sunkún mọ́, má sunkún mọ́, ó ti tó, mò ń bọ̀. Mò ń bọ̀.
Lákúnlé, kí ni mo ṣe fún ẹ? Ó fífẹ́ dùn mí.
Oore ńlá lórí ṣe fún mi. Oore ńlá ni Elédùà ṣe fún mi. Tí kò bá ṣe nítorí orí, tí kò bá ṣe nítorí Elédùà, mi bá má pàdé ìgbín ìyá mi, ẹni bí ọkàn mi. Ojú ọgbẹ́ mi, my beautiful damsel. Between man and God, you're the best thing that's ever happened to me. Thank you.
You're welcome. Ṣùgbọ́n dúró náà kọ́ mi. Lákọ̀ọ́kọ́ náà, a kì í dúpẹ́ ara ẹni. Ṣé lóòótọ́ ni mo rẹwà?
Uh-uh. Má sọ bẹ́ẹ̀ mọ́. You are the most beautiful thing I've ever seen in my entire life.
Come on, I'm flattered.
Ah, Ọ̀dọ̀ bíi ti báwo? Ṣé mo wá fẹ́ máa tàn ẹ́ ni? Tí mo bá ń tàn ẹ́, àfi bí ẹni pé mò ń tàn ara mi.
Tó bá ní mo rẹwà, á jẹ́ wípé kò sílé tó dákùnrin ẹ̀ láàárọ̀, kò sọ́dẹ̀dẹ̀ tó dáṣẹ rẹ̀ lẹ́ṣọ̀ọ́. Tí wọn náà bá wo ẹṣin dáadáa, wàá rí pé olówó ẹṣin ló tẹ̀ ṣinṣin. Yes, ọlá àbàtà ló mú dòṣàn. Ọlá yìí náà ní gbogbo nǹkan tí mo rí. Yes, ọkọ mi, you deserve it.
Thank you. But then, you make me blush. Yeah, kódà á máa wo orú obìnrin bíi tiẹ̀, ó ṣọ̀wọ́n. Òun ló wá jẹ́ kí n rántí ọ̀rẹ́ yìí. Ó ní Ẹlẹ́yẹlé ń bá ọ lọ, òyà kò níyàwó ń bá ọ lọ. Eyín ẹnu rẹ̀ màmí dá mi lọ́rùn, ìrìn ẹsẹ̀ rẹ̀ màmí dá mi lọ́rùn. Kò bá jẹ́ ló ṣe ṣí bí ìgbà, kò bá mọ̀rọ̀ ìfẹ́ tí mo ní sí ọ. Ọ̀kín ló dára jù láàárín ẹyẹ, olólùfẹ́ ò sùn láàárín ẹgbẹ́ rẹ̀. Thank you, thank you for everything.
You're welcome.
Mo wá fẹ́ fi dá ẹ lójú wípé tí ayé bá ń jayé, tí àwa méjèèjì bá ṣì jọ wà lórí ìpẹ́, mi ò ní ṣe nǹkan kan tí ó máa bọ́ mi jẹ́ lójú ẹ. And I promise you, I promise to keep loving you today, tomorrow, until eternity. Thank you.
You're welcome. Èmi náà ń ṣèlérí fún ẹ. I'll be a good wife to you. Loving, caring, and honest.
Oh, thank you once again.
Yes. You're welcome. What is it? Kí ló ṣẹlẹ̀?
That was a joke.
You're not serious.
Mami. Ẹ ti sọ̀rọ̀.
Mo ti lọ wò ní yàrá ẹ̀. Mo kò mọ̀ pé bíbá ẹ̀ lọ wà.
Ṣé kò sí?
Kí dédé tó wá dájú kò sí bíbá yìí?
Mo kàn.
Wo ọkọ mi. Ọlákúnlé Àkànní. Ọlákúnlé Àkànní.
Mami, mo ń gbọ́ yín.
Ọlákúnlé, ẹ̀mí ló ni mo pè é.
Mo ń gbọ́ yín.
Bọ́lá ti tó sùn. Kò sùn rárá rárá rárá. Ṣe ni ó ń wa ẹkún mo báyìí ibi omi ni. Ó ń ké gidi gan ni. Kí ló ṣẹlẹ̀ gbogbo ó ṣe sọ fún mi? Wá, ṣe bẹ́ẹ̀ mi lè ní bí ẹ̀? Ṣó tún lẹ́lòmíì tó lè sọ̀rọ̀ ẹ̀ fún mi? Sọ fún mi nǹkan tó bá ń ṣẹlẹ̀ gangan, jẹ́ kí n gbọ́. Ṣàlàyé fún mi.
Mami, ó ń dùn mí o. Tí o bá ń ṣe bó ṣe jẹ́ ni, tí o bá ń ṣe pé ilẹ̀ dẹ̀jẹ̀ sí mi lójú ni, mo ti sọ pé mi ò ní sọ, mi ò ní sọ̀rọ̀ yìí fún ẹ̀dá láyé kan. And let me just take my decision the way I want it.
Kí ló wá ṣe tó
Màá fi sínú tó máa fi excuse me.
Kí ló wá ṣe tó le tó yìí?
Mami, mami, ẹni believe Bọ́lá ti tó, Bọ́lá ti tó gbé ọkùnrin wá ká mi mọ́nú lé.
Ó gbé ọkùnrin wá inú ilé àbíbo?
Mọ́mí, inú ilé yìí. Inú ilé mo káwọn red handed mi náà.
Ìwọ ìyẹn lágbára o. Ètò ṣe yẹn, ètò ṣe ikú díẹ̀ káàtó. Omi owó ọkọ mi orí bíbẹ́ òun kọ́ lóògùn orí fífọ́. Pàtọ́rọ̀ ti rí báyìí náà, ẹ̀yin ó tún ní bá ṣe máa ṣe. Ìwọ ni mo máa bẹ̀ pé ó jọ kó dáríjì. Kó mi jọ.
Oh, mami, ẹ má lọ bẹ̀, ẹ má lọ bẹ̀.
Jọ, jọ, jọ.
Ó dáná màmí, mo ti gbọ́.
Ẹ Bọ́lá, ah, kí ló ṣẹlẹ̀? Kí ló fẹ́ kún?
Jimmy, mo lè understand. Ṣé o mọ̀ pé wíwá tó wá sílé wa lọ́jọ́ yẹn tí mo introduce ẹ sí ọkọ mi, ó ti dá wàhálà ńlẹ̀.
Ọkọ again? Ah, lẹ́yìn tó walk me out kúrò nílé tó embarrass mi.
Ó ti di wàhálà. Ọkọ mi ní àlè mo gbé wá káwọn mọ́lé. Wo, ọpẹ́lọpẹ́ ìyá ọkọ mi. Àwọn ló gbá mi sínú yàrá wọn. Ṣe ló lé mi dànù kúrò nínú bedroom wọn. Ó ní mi gbọ́dọ̀ súnmọ́ sàkání ohun mọ́. Orí pé tẹ̀mí tí bá mi bá ẹ.
Ṣé kò yẹ kí wọ́n explain èèyàn tí mo jẹ́ fún ni? Why explain everything fún now? Ṣé bóbìnrin ni ẹ́?
Ọgbọ́n Jimmy, ètò obìnrin kò sí nǹkan tí mi ò tí ì sọ fún tán. Olóhùn ò fẹ́ gbọ́ anything. Olóhùn fẹ́ gbọ́ anything o. Ṣé kò nǹkan tí máa ṣe mọ́?
Ah, eléyìí shock mi o. Ok, o mọ nǹkan tó máa ṣẹlẹ̀, jẹ́ kí èmi wá rí kí n bá sọ, àbí kò send number ẹ̀ sí mi.
Rárá o Jimmy, rárá o. Another palaba nìyẹn wá sílẹ̀ à. Mi lè fún ẹ nọ́mbà ẹ o. Ọkọ mi bẹ́ẹ̀ pé ó mọ̀ Lákúnlé. Yóò ní lè work, kò ní lè work.
Ẹ ṣe bọ́kùnrin lèmi, èmi lè bá sọ̀rọ̀ man to man now. Ah, kọ́ máa bàjẹ́ báwo? Mi mo guess pé nǹkan ṣe ọkọ ẹ̀, honestly, I'm sorry to say. Ah, kí ni nǹkan tó wá fẹ́ ṣe?
Wo, kò yé mi. Tó bá yé mi, mi ò ní pè ẹ́. Mo kàn fẹ́ kó mọ nǹkan tí mò ń go through nù lé ni mo ṣe kọ́lẹ̀. Ṣá máa bá mi fi ṣàdúrà kí n má kúrò ní ẹrù mi.
Ok, mo ti gbọ́, kò sí wàhálà. All right, no problem. Ọlọ́run á ṣàánú ẹ̀. Look at this lady. Àánú lẹ́yìn ṣe mi, just imagine. À ń torí àjàjà àjà ní kí ló tó ń jà lẹ́ńkúlé òun. Life ẹni ṣá is not mine.
Ọlọ́run máa ṣàánú mi. Ó máa lé mi kúrò ní ẹrù.
Mọ́mí, ẹ jẹun wọlé.
Bàbá mi, jẹ́ ká dúró báyìí ká sọ nǹkan tá a fẹ́ sọ kó dìgbà tá a bá ṣẹ̀ṣẹ̀ tó wọnú ilé. Má wọrí, mo wà òkè. Ṣókí lọ̀rọ̀ tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ, jẹ́ àsọ ń ta báyìí báyìí báyìí. Kò dìgbà tí bá ṣẹ̀ṣẹ̀ lọ́dún lé kó tún ṣe máa ṣe mí lálejò. Mo ń kó ti wà òkè báyìí. Jimmy, jọ ọkọ mi, ṣé Christian ni ẹ ni àbí Mùsùlùmí?
Muslim ni mí.
Muslim ni ẹ?
Bẹ́ẹ̀.
Mo kó méjèèjì wá ní o, má bínú. Torí mi ò mọ Quran mi gbà, bá mi gbà dání. Jọ, kò bá mi mú sọ́wọ́.
Kí lẹ fẹ́ kí n fi Quran ṣe?
N kò fẹ́ kó fi búra. Tó bá jẹ́ pé lóòótọ́ kò sí kankan láàárín ìwà àti Bọ́lá Tító, ẹ̀yin mo fẹ́ kó ṣàlàyé fún mi.
Mọ́mí, ṣe àkọ́kọ́ kọ́kọ́ wrong fún mi kí n fi Quran búra fún yín. Ṣùgbọ́n láti jẹ́ kó dá yín lójú pé nǹkan tó bá máa sọ fún yín òótọ́ ni. Ọlọ́run ọba tí mo ń sin orí mi, Alukuran tí mo gbójúlé òun náà rí mi. Kò sí nǹkan kan láàárín mi àti Bọ́lá. Ọ̀rẹ́ lásán ni wá, cousins ni wá.
Kò jù bẹ́ẹ̀ lọ, ó ti tán. Kò jù bẹ́ẹ̀ lọ. Bá mi, ó ṣé mo dúpẹ́. Ó ṣé mo dúpẹ́ o.
Kò jù bẹ́ẹ̀ lọ.
Kò jù bẹ́ẹ̀ lọ. Nǹkan tí mo ṣe torí ẹ̀ wá ni.
Èyí tó bá dẹ̀ tó kù wá tó máa gbọ́. Nǹkan tí mo torí ẹ̀ wá nìyẹn. Kò ṣe ọkọ mi, kò ṣe. Ó dàárọ̀, ó ṣe gan.
Smash money network ló ṣe dé.
Paul House.
Ọgbọ́n ló gbà ó, ilé ayé táwa yóò, ọgbọ́n ló gbà ó.
Ìdí tí mo fi pe ìpàdé yìí ni wípé mo fẹ́ kí nǹkan tó ń rùn kó tán lẹ̀. Ìdí tí mo ṣe pè ìpàdé yìí ni, Ọlákúnlé, kí ni ìdí tó fi ń pariwo pé Bọ́lá ti tó, ẹ̀ lè jọ gbé mọ́?
No, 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 kò possible. Òun náà mọ̀ pé òun lè gbé pẹ̀lú mi. Kò lè gbé pẹ̀lú mi. Ẹ wo, mọ́mì, to start with, ká ní pé mo mọ̀ pé nǹkan tẹ́ fẹ́ bá mi discuss ni mi ò ní dá yín lóhùn. But fine, ẹ ti jẹ́ lọ because mo ti wà mí báyìí already. Ṣebí èmi gan ni the last day tí mo fún Bọ́lá ti tó láti kó ẹrù ẹ̀ kúrò nílé. So kò ní right whatsoever láti wà lórí sitting yìí. Neither her nor this nuisance.
Ó dà, ilá ti tó ká, àkàlà ló ń yọ gẹ̀gẹ̀ lọ́rùn. Kí ni mo béèrè lọ́wọ́ ẹ̀? Kí ló ń dá mi lóhùn? Ẹ́ mo ń béèrè ìdí tí ẹ̀yin méjèèjì ò ṣe ní tó sọ pé o ò lè bá gbélé mọ́. Ọ̀tọ̀ ní nǹkan tó ń dá mi lóhùn. Irú ò ṣe sọ sọ fẹ́mi. Ìgbà yẹn la máa wá mọ̀ bóyá ẹ ó tọ́ sí o ojú kó yìí máa gbénu lé àbí kò tọ́ kó máa gbénu lé. Ẹ ṣe bí mi nìyá ẹ, Ọlákúnlé, sọ fẹ́mi.
Ẹ mọ́mì, ẹ má bínú mà, ẹ má bínú. Àṣẹ rí gbogbo tó ṣẹlẹ̀, àlá ni mà.
Àlá bíi ti báwo?
Àlá ni. Ní ọjọ́ kan, ọ̀gá ni wọ́n wá sí ọ̀dọ̀ mi ní ìta tí wọ́n wá bá mi sọ ọ̀rọ̀ kan. Wọ́n ní àwọn lálàá. Àlá kọ́, ṣùgbọ́n àlá náà tún ni sà. Ọ̀gá, ẹ má bínú o. Èmi ò mọ ìdí pàtàkì tẹ́ fi gbé irú ọ̀rọ̀ báyìí wá sọ́dọ̀ mi sà. Ṣùgbọ́n nǹkan kan tí mo mọ̀ ni wípé àlá tí ẹ sọ wípé ẹ láàyè sà, ìṣípayá ńláńlá òun ni àlá yìí ló mú wá fún yín sà o. Bẹ́ẹ̀ ni ẹ sà, ó ń sọ ọjọ́ iwájú fún yín ni sà o.
Ọjọ́ iwájú?
Bẹ́ẹ̀ ni sà.
Bí ti báwo?
Ẹ ṣe bí ìyàwó yín lẹ sọ wípé ẹ rí lójú oorun sà.
Bẹ́ẹ̀ni.
Ìyàwó yìí náà lè dẹ̀ sọ wípé wọ́n ń hu gbogbo ìwà tí ẹ̀ ń ṣe àlàyé ẹ̀ fún mi yìí.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ kí n fún yín ní àmọ̀ràn méjì kan sà. Ṣe rí, àmọ̀ràn àkọ́kọ́ ni pé àwọn àlá tí ẹ sọ wípé ẹ̀ ń lá yìí sà, ẹ máa ní láti kún fún àdúrà gan-an so that kò ní wá sí ìmúṣẹ. Àkọ́kọ́ nìyẹn. Ṣé wàá rí ìkejì ni pé ẹ sà, ṣe rí gbogbo ìgbà tẹ́ bá rí wípé àlá tẹ́ ẹ lá yìí ó ti ń fẹ́ máa ṣẹlẹ̀, ẹ sà, ẹ wá wọ̀rọ̀ kan fi ṣàdáni o. Bẹ́ẹ̀ ni sà.
Kí n wá wọ̀rọ̀ kan fi ṣàdá.
Bẹ́ẹ̀ ni ọ̀gá.
Ok, ó dáná, ìyẹn ni pé kí n lè bá mọ ìgbésẹ̀ tí mo máa gbé tí orúkọ báyìí bá tún wá wáyé lójú ayé, àbí?
Bó ṣe rí gangan nìyẹn sà.
Ó dáná, kò sí wàhálà, kò ṣeun gan.
Yes sà, ẹ ṣeun sà. Yes sà, ẹ ṣé sà.
Àwọn ọ̀rọ̀ kan fi ṣàdá.
Yes sà. Ìgbà wọn lè sọ fún mi yẹn, mo gbà wọ́n lámọ̀ràn gẹ́gẹ́ bí ọ̀gá sí mi. Àmọ́ kò pẹ́ lẹ́yìn ìgbà yẹn báyìí, wọ́n kàn tún wá bá mi ni. Wọ́n ní àlá tí àwọn lá táwọn wá ṣàlàyé fún mi yẹn o, wọ́n ní ẹni tí àwọn rí lójú àlá yẹn wípé àwọn ti bá pàdé nínú ilé àwọn. Wọ́n wá ní ìyàwó àwọn ń jẹ́ kó yé àwọn wípé cousin ni ẹnìyẹn jẹ́ sí àwọn. Mo tún gbà wọ́n lámọ̀ràn. Ọ̀gá, pẹ̀lú àlàyé tẹ́ ṣe fún mi sà, ọ̀rọ̀ yìí ó ti sọ sí mi lẹ́nu, kódà ó tún buyọ̀ sí pàápàá. Sà, ṣé ẹ̀ ń jẹ́ kó yé mi wípé ẹni tẹ́ ẹ rí lójú àlá yín òun ni Jìmí tá à ń sọ nípa ẹ̀ sà?
Mo rìn dín nìyẹn o.
Rárá sà.
Mo ti dá rìn dín. Mo dà tó lẹ́nu, mi ò mọ nǹkan tí mò ń sọ.
No sà.
Mi ṣé mo fẹ́ mú ẹkú kó wá dáàfin mọ́ mi lọ́wọ́ ni? It's not possible now. Àwọn nǹkan tí mò ń sọ náà, the same person tí mo rí lójú àlá mi, òun the same person tí ìyàwó mi pè ní cousin ẹ̀, Jimmy. Ah no, I won't take that. No, I won't. I won't.
Ọ̀gá.
No.
Ọ̀gá, ẹ ṣe sùúrù.
Ṣẹgbọ́n, ẹ ṣe sùúrù, bá lè lé ní ọkùnrin ní iṣẹ́ rí.
Ah.
Èmi kàn máa bẹ̀yìn ni sà pé kẹ́kọ̀ọ́ fún mi ní bí ọjọ́ bíi mélòó kan kémi fi ṣèwádìí lórí ọ̀rọ̀ yẹn.
No, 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 you don't have to bother yourself because bí mo ṣe ń bẹ sọ̀rọ̀ yìí, èní eléni tí kò ní dọ̀là ní Bọ́lá tí tó máa fi léyìí sílẹ̀.
Àná.
Yes.
Ọ̀gá, ẹ má ṣe bẹ́ẹ̀ sà, ẹ sà, ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ ṣọmọdé, ẹ ẹyin lọ́wọ́ ń yọ̀ǹda gbogbo ìgbà yìí fún ẹ, ẹyin náà ti dọ́kùnrin. Ṣe rí sà, ọ̀rọ̀ tó wà lẹ́yìn sà, ẹ sà, ọ̀rọ̀ ṣùnùkùn ni, ojú ṣùnùkùn náà la máa fi wò sá o.
Oh, my mistake actually. I blame myself, Adigun.
Kí ló ṣẹlẹ̀ o?
Yes, because I stooped so low, mo wá fọ̀rọ̀ lọ ẹ́.
Kò rí bẹ́ẹ̀.
No, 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 of course, nǹkan tó má worry, you just don't worry. Wàá gbẹ́nu géètì gbọ̀n, wọ́n ló máa ṣí géètì.
Ẹ sà, ọ̀gá, ah, ẹ bó ti ọ̀gá ló fọ̀rọ̀ lọ̀ mí nàbí kí ṣé mi ò ṣiṣẹ́ bàbá àbúrò? Kí ni gbogbo ilé ìbá ìwọ lọ? Kò yé mi mọ́ o. Bẹ́ẹ̀ni, lẹ́yìn àmọ̀ràn yìí ni mo kàn ṣáà discover pé ọ̀gá fi àáké kọ́rí, wọn ti ẹ̀ gbọ́ gbogbo ohun tí mo sọ rárá. Ohun tó fa wàhálà tó ń ṣẹlẹ̀ nínú ilé nìyẹn mà.
Torí àlá lásán lásán ló ṣe ń treat mi báyìí láti joy.
Wo ọkọ mi, kò kí n ṣàlà lásán, àti pé òun gangan fi tọmọdé ó kì í bọ̀ ni. Ó ti gbàgbé wípé tí àlá bá ti kú, ọmọ ènìyàn máa jí sáyé. Tọmọ ènìyàn bá lè ti jí sáyé, àlá ti kú nìyẹn.
Ẹ mọ́mi, ẹ dúró náà, ẹ máa ń confuse me. Mọ́mi, kí ni ìtumọ̀ tí àlá bá kú, ọmọ èèyàn á jí sáyé, àbí tí èèyàn bá kú, àlá máa jí? Kò yé mi.
Ìtumọ̀ ẹ̀ ni wípé tá a bá ti sùn, tá a ti ń lálàá, èèyàn ti wà nípò òkú nìyẹn. Téèyàn bá lè ti jí báyìí, àlá yẹn ti kú pátá nìyẹn.
Ẹ mọ́mi, what if téèyàn bá lálàá nígbà tó ti kú yẹn, tó wá jí sáyé tán, nǹkan tó fi lálàá yẹn tí kì í yẹn wá tún ṣẹlẹ̀?
Ẹ̀hẹ́n, á wá jẹ́ pé àsìnwín ti di ní tọmú nìyẹn. Ṣé wàá rí ọgbọgbọ́ báyìí lèèyàn máa fi gbá itan èèyàn padà lọ́wọ́ ẹ̀ kó má bàa fa itan yẹn ya pẹ́rẹpẹ̀rẹ. Tí ọ̀rọ̀ bá ti rí bẹ́ẹ̀, èèyàn máa wá tọ̀ àwọn tó tún ní ìmọ̀ jùyàn lọ, èèyàn á tọ̀ wọ́n lọ kí wọ́n lè ṣàlàyé ọ̀rọ̀ fún yàn.
Bẹ́ẹ̀ ni mà, nígbà tọ́rọ̀ rí bó ṣe rí yẹn mà, èmi náà súnmọ́ Ládi, mo fi ọ̀rọ̀ lọ.
Assalamu alaikum warahmatullahi. Assalamu alaikum warahmatullahi.
Ọlọ́run á gbàdúrà.
Àmín, àmín, àmín.
Mo wò pé ṣé ká sọ̀rọ̀ yẹn báyìí ni àbí tó bá parí ìrun tó bá látà.
Ẹ ọ̀rọ̀ onílé tó bá ti bá ní a ti ń sọ.
Ó dà, kò burú. Ọ̀rọ̀ tí mo torí ẹ̀ wá rí ẹ Ládi, ọ̀gá ni wọ́n pè mí tí wọ́n ṣe àlàyé fún mi wípé àwọn láàlá kan. Wọ́n dẹ̀ ṣàlàyé yẹn fún mi débi wípé àlá yẹn ti ń dá wàhálà lẹ̀ nínú ilé. Èmi náà dẹ̀ wá wò pé ah, so gbogbo àwọn èdè àìyedè tó ń ṣẹlẹ̀ nínú ilé, àlá ló ń fà á.
Àlá.
Ó lágbára o. Ìdí nìyẹn tí mo fi wá wò pé ó dà kémi wá bá ìwọ, torí mo mọ̀ pé gbogbo ìgbà ló ń kírun bí, pé kí n ṣàlàyé fún ẹ o ìgbésẹ̀ tá a bá lè gbé lórí ẹ̀, bóyá kó bá mi sọ fún àwọn tí ó bá tún ní ìmọ̀ ju ìwọ lọ, kó lè bá wo ohun tí wọ́n lè ṣe lórí àlá tí ọ̀gá láwọn ńlá yẹn. Nítorí ìwọ fúnra rẹ mọ̀ pé bílẹ̀ yóò bá sẹ́tù, àwa fúnra wa ò lè sẹ́tù o.
Bẹ́ẹ̀ni,
Bílẹ̀ ò bá rọgbọ, àwa fúnra wa ò lè rọgbọ o.
bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Torí ẹ̀ mo ṣe wá báyìí.
Ẹ àlá. Àmọ́ òwe làlá ń pa.
Òwe làlá ń pa.
Bẹ́ẹ̀ ni, oríṣiríṣi àlá ló wà. Ẹlòmíì àlálà, àṣẹ lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹlòmíì àlálà, àlá náà àdórí kodò.
Ẹ má bínú, kí ni ìtumọ̀ eléyìí tó ń sọ yìí? Kò yé mi, èwo ní alálẹ́ doríkodò, kí ni ìtumọ̀ ẹ̀?
Ó dáa, ó dáa, tó bá rí báyìí, àdúrà la máa fi gbáǹdì. Ọlọ́run ọba tó láyé kó fi wá mọ̀nà.
Àmín, àmín, àmín. Ẹ ó dà, kò sí wàhálà.
So
Ṣé ìwọ ló máa bá wa gbégbèsè lórí Àti finimọ̀nà yẹn ni, àbí o máa bá wa sọ fún àwọn onímọ̀ tí mo ń ṣàlàyé fún ẹ?
Òdélé ikú olóhùn wo rí, ṣé gbígbẹ ni àbí tútù? Èmi náà ni màá ṣe. Bẹ́ẹ̀ ni, kò sí ohun tó lè láyè tó jẹ́ àdúrà lọ. Ọlọ́run á sì fi wá mọ̀nà.
Àdúrà gbà lágbára Ọlọ́run, ẹ̀rọ àgbégbèsè lórí ẹ̀. Ó dà. Ṣé mo lè gba bí àbí kí n padà?
Irọ́ irọ́, ọ̀nà rí. Mo parí àdúrà tí mo ṣe. Ọ̀dà kò burú.
Ọ̀dà ọ̀ṣẹ́ o. Ẹ mò ń gbọ́ ẹ.
Pẹ̀lú gbogbo àlàyé tó ṣe fún mi, èmi náà kúkú dúró. Àmọ́ pẹ̀lú istiara tí mo ṣe lóru mọ́jú èní, Ọlọ́run fún kankan hàn mí. Nǹkan tó lọ fi hàn mí ni pé àlá tọ̀gálá àlá re ni. Àmọ́ ọ̀nà tí àlá náà gbà tó fi fara ọ̀gá ni òyọ́ ọ̀gá. Tọ́gà ọba ní sùúrù, àfàìmọ̀ kọ́ má dara wọn lẹ́bi. Nítorí Jìmí tó ń sọ̀rọ̀ nípa ẹ̀, oore pàtàkì kan wà lọ́wọ́ Jìmí sí màdámù àtọ̀gá fúnra wọn. Bẹ́ẹ̀ ni, tọ́gà ọba sì ṣọ́ra, àfàìmọ̀ kóore náà má bọ́ mọ́ ọ lọ́wọ́. Bẹ́ẹ̀ ni, nítorí ìdìnnà siratal mustakim àfinihàn ọ̀nà lọ́lọ́run. Gbogbo ohun tí mo rí lójú tí ara ni pé kọ̀gá fi sùúrù ṣe kóore náà lè bá tẹ̀ wọ́n lọ́wọ́.
Ládi, sórí gbogbo àlàyé tó ṣe yìí, ó nítumọ̀ tó pọ̀ lọ́kàn tèmi o. Àmọ́ nǹkan kan tèmi rò pé ká ṣe rèé.
Kí ni nǹkan náà?
N tèmi lérò ni pé ìwọ ò ṣe kúkú wá lọ sọ́dọ̀ ọ̀gá kó ṣàlàyé fún ọ̀gá gbogbo ohun tó sọ fún mi yìí. Bóyá tó bá ṣàlàyé fún ọ̀gá, bóyá ọ̀gá máa lè understand ẹ dáadáa.
Ta ni?
Ìwọ.
Ta ni kó lọ bọ́gà?
Ìwọ.
Ẹ tí ò bá ṣe pé iṣẹ́ tó dà wá pọ̀, ta ló dàgbà jù náà méjèèjì?
Ládi, kí ló dé tó ń sọ̀rọ̀ báyìí? Ṣé nítorí pé station ẹ àti kúkúrú tó kúrú o ti wò ó pé bóyá èmi jù ẹ lọ àbí?
Dáadáa.
Ní wọ́n wojú ẹni.
Ojú.
Kéèmí èmi ni wo ju gbogbo ẹ lọ. Gbogbo ohun tó sọ pátá ó ti yé mi, mo dẹ̀ ti understand. Èmi á mọ ọ̀nà tí màá gbà láti bá ọ̀gá sọ ọ̀rọ̀ yẹn.
Ó bẹ́tà.
Á dẹ̀ wọ̀ létí.
Ó bẹ́tà. Ó bẹ́tà.
Tó bá ti dé, èmi á ṣiṣẹ́ lórí
Kọ́gà fi sùúrù sí o. Sùúrù ló gbà o. Kọ́ fi sùúrù sí o.
Nígbà tí mo wá ṣàlàyé everything fún Ládi tó bá mi sọ̀rọ̀, mo pè yín mà, mo dẹ̀ tún bá yín sọ̀rọ̀ lórí tó ń ṣẹlẹ̀ yìí mà. Ẹ lẹ́yà wa.
Kí ló sọ pé o fẹ́ rí mi fún?
Ẹ ṣe mà. Lórí ọ̀rọ̀ ọ̀gá àti màdámù ni ìyàwó wọn. Bẹ́ẹ̀ ni mà. Ẹ̀yin àgbàlagbà lẹ sọ wípé ẹni tí ẹ̀gún bá gún lẹ́sẹ̀ òun ló máa ń ṣe láńkàláńkà tó alábẹ́ lọ. Àmọ́ nígbà tí mo wá gbìyànjú yẹn tí mo rí pé kò ṣiṣẹ́ ni mo ṣe wá kú wò pé bóyá kí n fi ṣe bí wọ́n bá jó lóko màjàlá ṣòfófó mà. Bẹ́ẹ̀ ni.
Ahéré tó bá dẹ̀ wà lẹ́gbẹ̀ẹ́ igbó ni màjàlá máa ń ṣòfófó fún.
Ẹ ṣeun ìyá wa, ẹ ṣe. Bó tilẹ̀ jẹ́ pé mo mọ̀ wípé ẹ̀yin náà lẹ súnmọ́ màdám àti ọ̀gá, àmọ́ ṣe rí ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí mà, mo mọ̀ ń pa ẹ o. Bẹ́ẹ̀ ni mà.
Ìwọ mọ̀ ń pa ẹ̀?
Mo mọ̀ ń pa ẹ lóòótọ́, àmọ́ mo ti wá gbé ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ yẹn. Mo gbé ìgbésẹ̀ tó lé lórí ẹ̀. Ibi ìgbésẹ̀ tí mo wá gbé yẹn ni mo ṣe wá wò pé mo fẹ́ kẹ́ ṣe nǹkan kan fún mi ni mà. Ẹ má bínú mà. Ẹ má bínú mà.
Kí ni nǹkan náà?
Ẹ ṣé, ẹ ṣé gan ma fún àǹfààní tẹ́ fún mi, ẹ ṣé, mo dúpẹ́ mà. Ṣe rí ní tí mo fẹ́ kẹ́ ṣe fún mi yẹn ni pé màá mo fẹ́ kẹ́ pe Jìmí, mo fẹ́ kẹ́ pe Jìmí wá sínú ilé yìí, tàbí bóyá kẹ́ kú lọ bá Jìmí níbi tó wà. Àti mọ́bẹ̀ yẹn, ìyẹn ò ṣòro, torí kó má lọ dàbẹ́ ní pé ìgbà tó wá máa wá àwọn ọ̀gá máa fẹ́ wà nílé. Ṣó yẹ yín mà? Ṣe rí nípa ìgbésẹ̀ tí mo gbé, àwọn onímọ̀ tí mo lọ bá lórí ọ̀rọ̀ tí mo sọ wípé mo mọ̀ ń pa ẹ̀ láti bẹ̀rẹ̀ yẹn mà, wọ́n jẹ́ kó yé mi wípé oore ńlá kan wà lọ́wọ́ Jìmí, pé oore yìí ó lè yẹ kó ṣe fún madam àti ọ̀gá. Bẹ́ẹ̀ ni n tí àwọn onímọ̀ sọ fún mi nìyẹn mà.
Oore?
Bẹ́ẹ̀ ni mà. Kódà wọ́n jẹ́ kó yé mi wípé oore yìí ó pọ̀ rẹpẹtẹ, ó tóbi gan, ó tó, in fact bí wọ́n ṣe sọ fún mi nìyẹn, bó ṣe sọ nìyẹn mà, bó ṣe sọ nìyẹn mà.
Lóòótọ́ ló pè mí. Ìdí nìyẹn tèmi náà ṣe ṣe kíni tí mo ṣe pe Jìmí pé kí Jìmí jọ kó wá ṣàlàyé nǹkan tó ń ṣẹlẹ̀ àti wípé oore tó wà lọ́wọ́ ẹ̀ kó má bàa ṣe gbé. Ó yẹ Oore tó ń sọ yẹn gangan gangan, Jimmy, oore wo ló ń sọ ń pa?
Mummy, Ọlọ́run á túbọ̀ jẹ́ kẹ́pẹ́ fún wa. Honestly speaking, kò wù mí kí n sọ anything torí nuisance tó jókòó yìí.
My friend, my friend, tí o bá misbehave, máa send you out of this house. Kí ẹ gbọ́ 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 nonsense tó sọ ń pè mí ní nuisance. For what now? I will send you out of this house.
Ok, ṣẹ́rí, oore kì í ṣèfà, àárò lóore, oore dẹ̀ lóore máa ń wọ́tọ̀. Tó bá tún interrupt mi, máa jáde kúrò ní bíbá mi ní sàn kankan mọ́.
My friend, go if you want to leave, leave.
Ọkọ mi, ṣe sùúrù de, ṣe sùúrù ká lè rí ìdí ọ̀rọ̀ yìí, ṣó máa níyà wa lò. Ọkọ mi, jọ̀ọ́ má bínú, ìwọ sọ tiẹ̀.
Ẹ bàbá Bọ́lá ti tó, àwọn lọ́ọ́ domi síwájú, ó dẹ̀ di dandan kí Bọ́lá ti tó tẹ̀lé tútù. Daddy Bọ́lá ti tó àti daddy mi, wọ́n jọ ń ṣe business ní kó tó di pé wọ́n kú.
Oh, you see? Like father, like son. This man is a dubious person.
Honestly, mummy, tí máa yìí bá tún sọ anything, máa fi rí èèyàn tí mo jẹ́ hàn.
Who are you? Who are you?
Honestly, wọ́n á gbé ẹ. The new AIG is my friend.
And so?
Mr. Ajasa, and I mean it.
Like I care.
Ó ṣe ṣe sùúrù, ẹ sùúrù ni.
Bí mo ṣe ń sọ lọ, so nígbà tó ṣe business náà tán, bàbá Bọ́lá ti tó kú. 6 months after ni daddy tèmi náà kú. Bọ̀ kí daddy mi tó kú, wọ́n ṣàlàyé fún mi pé àtèrè àtọ́jú owó títí daddy Bọ́lá ti tó lórí business yẹn, kí n make sure pé mo wá Bọ́lá ti tó, kí n kó fún un. Wọ́n ní Bọ́lá ti tó lẹ́gbọ̀n, kò lábúrò, kò níyà. Wọ́n dẹ̀ fi ₦75 million ṣe business nígbà yẹn. Àtèrè tó wà lórí business yẹn àti interest bank tí Bọ́lá ti tó nìkan jẹ́ that same ₦75 million. Ṣebí nǹkan tí mo fi wá Bọ́lá ti tó káàkiri nìyẹn, mi ò rí. Gbogbo effort mi pátápátá, pàbó ló já sí. Mo wá forúkọ ẹ̀ sí Facebook ńjọ́ kan. Luckily, bí mi àti ẹ̀ ṣe bẹ̀rẹ̀ sí ní communicate nìyẹn. I have brought ₦75 million to her, tí mo mọ̀ wípé tí owó ìbá dọ́ Bọ́lá ti tó tán, kò ní dáná, òun àti idiot lọ́jọ́ máa ná. Ó dẹ̀ ń wanu sí mi anyhow.
Ojú òde wa ní tiwọ náà. Ó ṣe, ọkọ mi, ó ṣe fẹ́ kí tẹni ẹlẹ́ni dá ọ náà àtúmọ̀ bá mi tún tiẹ̀ náà.
Àmín, àmín.
Ó ṣe, ó ṣe. Ah, ah, bàbá ẹ̀ ní kò ṣe nǹkan, ó dẹ̀ ṣe bẹ́ẹ̀. Ah, you are a good boy. Ìwọ náà máa róore nì, oore, oore, oore báyìí ló máa rí, oore ló máa rí. O ṣe, ọkọ mi, o ṣe, mo dúpẹ́. Ojú òní tiẹ̀. Wọ́n ní kò ṣe bẹ́ẹ̀, ò dẹ̀ tún ṣe bẹ́ẹ̀. Ká tún wá lọ́mọ mi ni kò tún ní ṣe nígbà tí bàbá òkùnkùn sí mọ́, kò sẹ́ni tó máa dì lọ́wọ́ mú, kò sẹ́ni tó máa yẹ lọ́wọ́ wò.
Ọmọ àgbà ni wọ́n.
Ó ga ò, Jimmy. So nǹkan tó tó báyìí ó wà lọ́wọ́ ẹ̀ látijọ́ yìí, ó ò dẹ̀ jẹ́ kí n gbẹ́ anything.
Ṣùgbọ́n pé wọ́n ní ẹ̀yìn lọ̀rọ̀, tí ò bá pọ́n, ẹnìkan kan ò gbọ́dọ̀ ṣí. Ẹ̀yìn ọ̀rọ̀ iṣẹ́ pọ́n ni. Ìdí nìyẹn tó ṣe jẹ́ pé mo ṣí lè ní.
Ṣé mo dúpẹ́, o ṣé bàbá mi, o ṣé. Ọlákúnlé ọkọ mi, ṣé o dẹ̀ ti wá rí báyìí? Ṣọ́kàn ẹ̀ ti balẹ̀? Ṣé o ti wá rí nǹkan tó ń lọ báyìí? Àdúrà kí èèyàn máa ṣe sùúrù.
Mommy, to be candid, this man is a good man.
Don't patronize me.
You are. You have to accept it. Look, I am deeply sorry. Ẹ má bínú sí mi, gbogbo àwọn tí mo ti ṣẹ̀ nígbà tí kìíní yìí fi ń unfold, ẹ jọ̀ọ́, ẹ má bínú sí mi. Okay, you look at it, Mr. Jimmy. Ká ní pé ẹ̀yin lẹ wà ní position mi, tí ẹ̀ ń lárú àlá tí mò ń lá yìí, tí ẹ wá experience nǹkan tí mo experience, I have a feeling that you do worse. Pàápàá jùlọ ìyàwó mi. My love. My sweetheart.
Kí ẹ wá lẹ́gbẹ̀ẹ́ tèmi.
My everything. Jọ̀ọ́, torí Ọlọ́run, má bínú sí mi. Mi ò mọ̀ mọ̀. Mo pé ọmọdé ò ní mẹ́kọ̀ọ́ jẹ́ kó máa ra lọ́wọ́. Èmi náà ni mo dẹ̀ ti ṣèlérí fún ẹ pé mi ò ní fi nǹkan kan, mi ò ní ṣe nǹkan kan tí ó máa gba omijé lójú ẹ títí dọjọ́ alẹ́ mi àti ẹ. Eléyìí ṣọmọ lọ́wọ́ mi ni mo fẹ́ kó dáríjì mi.
Jọ̀ọ́.
Jọ̀ọ́.
Jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, nígbà wo la máa ń ṣe kí ni document yìí?
Ẹ jọ, ẹ̀yin Bọ́lá Títọ́, wọ́n á ní láti sign àwọn document yẹn so that màá mọ̀ pé mo ti ṣe nǹkan tí daddy mi.
Bọ́lá ti tó fọkọ ẹ mọ́ra kẹ́ máa ṣe bẹ́ẹ̀ ṣe ń ṣe lọ. Bàbá mi ò ṣe ọlọ́ọ̀ ní dájú àtọ̀dọ̀ tiẹ̀ náà. Kí ni ká ṣe fún ẹ? Kí ni ká ṣe wọ́n? Kí ló fẹ́ jẹ gbogbo tó bá fẹ́ jẹ?
You care for Dom Perignon?
Ẹ lọ jáwọ́ ẹja ṣàpè.
Máa jẹ́ aṣọ.
Ó yá, ẹ lọ́kọ́ kó ṣàbẹ̀ mọ́ta o.
Ẹ ṣe gan.
Ẹ lọ́ ọ̀pọ̀ wà.
Ẹ ah, ẹ tẹ̀ ṣe pọ̀.
Ó ṣe ọkọ.
Ọgbọ́n ló gbà ó, ilé ayé táwa yóò, ọgbọ́n ló gbà ó. Ọ̀rọ̀ kí tóbi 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 káfọ́ bẹ́ẹ̀ là ó. Tọrọ bá rú ní lójú táwọn àgbà lọ káfọ́ gbọ́ là ó. Torí àlámàgàn aláọ̀dẹ túgọ̀, àlámàgàn aláọ̀dẹ túgọ̀, àlámàgàn alátúgà, àlámàgàn.
Paul House.
Tọ́rọ̀ bá rú ni lójú, ó rẹ̀ táwọn àgbà lọ. Tọ́rọ̀ bá rú ni lójú, ó rẹ̀ gbàdúrà tí o. Tọ́rọ̀ bá rú ni lójú, mo ní kó tán àgbà lọ o. Táwọn àgbà lọ, táwọn àgbà lọ. Ọgbọ́n ló gbà, ọgbọ́n ni. Sùúrù ló gbà, sùúrù ni. Ọ̀rọ̀ ṣùnùkù, ojú ṣùnùkù la fi ń bò ó. Tẹ́mi bá ṣe bí ọdẹ, ìwọ náà ṣe bí ẹ. Wọ́n ní